Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ justice for Mohbad, tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ láìpẹ́ yìí nílé ẹjọ́ ló grant baba Mohbad request wọn wípé DNA tí wọ́n ní wọ́n fẹ́ ṣe lára Liam, pé kí wọ́n lọ ṣe in order to confirm wípé sọmọ yìí sọmọ Mohbad ni àbí yìí sọmọ Mohbad. But if it's unfortunate, lẹ́nìí mo rí fọ́nrán kan níbi tí Madam Jesse Buki tí wọ́n ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan, but mo kàn jókòó, mo wá rò pé ṣé òótọ́ leléyìí? Can this be true? Ọ̀rọ̀ yẹn dẹ̀ kan àgbà agbẹjọ́rò SAN Shittu, màmá kan náà tí wọ́n ń pè ní Màmá Rich Grace. Ọ̀rọ̀ yẹn kàn wọ́n, kódà ọ̀rọ̀ yẹn náà kan bàbá Mohbad. Ṣùgbọ́n ṣé bó ṣe jẹ́rìí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, torí Madam Jesse Buki mọ̀ọ́mọ̀ yànnàná àwọn nǹkan pátápátá lórí ọ̀rọ̀ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ trust Madam Jesse Buki wípé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, àìmọye owó gan tó yẹ pé through platform madam yẹn làwọn èèyàn gbà dá owó in order to support Baba Mohbad. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn? Can this be true? Ẹ jẹ́ àjọ wò. Madam Jesse Buki, mo gbóṣùbà kárí fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ibi tí Mohbad náà bá wà, yóò mọ̀ pé ah, àwọn abiyamọ tòótọ́ ń bẹ ń lù. Ọkùnrin dìde, obìnrin dìde, ṣùgbọ́n ibo á lọ̀rọ̀ yìí ó já sí? Ṣé n tí Madam Jesse Buki ń sọ yìí náà ni? Ẹ jẹ́ àjọ wo, ẹ jẹ́ àjọ. Ẹ̀yin ẹ̀yìn ẹ̀ ní kánjú wo, torí àlàyé yẹn pọ̀ díẹ̀ o. But ibi tẹ́ ẹ bá lè wò, ẹ wò, kẹ̀dẹ̀ tún share ẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíì. But latest one ni pé DNA, ṣé SAN Shittu náà ni ó handle DNA àbẹ́lòmíì? Ẹ jẹ́ àjọ wo lélẹ̀.
Ẹ má gbọ́ o, mo ṣàdákẹ́ ìtorí gbogbo yín tẹ̀ ń sọ pé bídíò kì í ní sùúrù. Mò ń wò, mo dákẹ́, mò ń wò. Ah, Lady Amẹ́ríkà yẹn á pè mí, Ṣítù ò ṣe nǹkan kan. Àní lady yẹn ló tún máa ń sọ fún Ṣítù nǹkan tó máa ṣe. Wọ́n á tún tán lady yẹn, wọ́n á láwọn ti gbọ́, àwọn máa lọ ṣe, wọn ò ní ṣe nǹkan kan. Ẹ tí ì gbọ́ nǹkan kan. So mo ṣàdákẹ́. Ìgbà tí Mummy Rich Grace ta ní kó lọ ṣojú wa ń bẹ̀, tó ní, "Ah no, a lè ṣe yẹn o." I believe that. Ah, inú jìn, inú jìn. Ah, ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà Naija o. Tí n bá trust many of you mọ́, wọ́n ti show mi ni o, ẹ má bínú. Ah, ó take me time láti update fún Mummy Rich Grace, but mo ní no, if I should keep quiet, nǹkan máa bàjẹ́ gan. Let me shock you all now. I told my few sisters that we talk, mo ní mi rí bẹ́ẹ̀ ṣe lè sunkún tó mi ní bọ́tà wá ṣe show, but mo wá rí pé Mummy Rich Grace ti fẹ́ máa manipulate public. Mo ṣe ní no, if I should keep quiet, ó máa tẹ àwọn, ó máa sọ àwọn èèyàn dáadáa láì dá. Ṣé ń gbọ́ mi? Àwọn bàbá ṣàtúbẹ̀ wọn sọ fẹ́mi pé àwọn bẹ̀ o, but mo rí pé wọ́n gbogbo wọn cooperate padà. Mi ì mọ nǹkan kan mọ́ and mi ìbínú Ọlọ́run. Ìtòrí ẹ̀ lè ṣe máa ń rí pé I don't come out. Tẹ́mi bá ní information, màá wá sọ. Tí n bá dẹ̀ rí pé nǹkan tó fẹ́ pa yín lára, màá wá sọ fún gbogbo yín náà. Wọ́n sọ̀rọ̀ fún mi mọ́, mi ìdẹ̀bínú wà láìtàlá. Ìgbà tí VDM bẹ̀rẹ̀ exposure, I was so happy. Ah, mo n'Olúwa ṣeun, máa sinmi. Ah, VDM ti take the lead, máa sinmi. So wọ́n ṣàlọ kó 5 million yẹn fún again sílẹ̀ fún Ṣítù kan lọ gbó lórí burúkú appeal wọlé. Ó wá ń sọ fún bàbá ẹ, wàá gbowó tán, wàá máa sọ fún bàbá kó máa bọ́ta, kó lọ máa sunkún sí public. Ìgbà kan bàbá wá pè mí, ìgbà tán ti ṣe yẹn tán, ṣe ń gbọ́? Bàbá pè mí ńjọ́ kan, bàbá ní ẹ wọ́n ti pòun látàbújá, ẹ àwọn kan pòun látàbújá, wọ́n ní kí lòun fẹ́, wọ́n ní kí bàbá wá sàbújá. Ẹ àwọn ti lọ sàbújá, àwọn ti lọ kọ nǹkan táwọn fẹ́, àwọn fẹ́ justice fọmọ àwọn. Èmi náà dẹ̀ àṣẹ Ṣítù mọ̀ọ́mọ̀ Ó fi yẹn bò wọ́n mọ́lẹ̀ nígbà tó rí pé gbogbo wa ti fẹ́ máa fura. Ẹ get game tó play bẹ́ẹ̀ yẹn. Ó ti rí pé gbogbo wa ò believe nínú òun mọ́. Wọ́n wá pé bàbá páwọn kan wá látàbújá, wọ́n ní kí ni bàbá fẹ́, wọ́n ní kí lẹ fẹ́, wọn arrest àwọn tó wà nulẹ̀, wọ́n ní kí lẹ fẹ́, Àṣànà ló wà nulẹ̀ pẹ̀lú Mohbad tí Mohbad fi kú, wọn ò bá yín arrest Àṣànà, ẹ̀yin ló wá ń pè lójoojúmọ́ pé kí lẹ fẹ́. Ìgbà tán lọ, àwọn àti Gùrẹ́sì ló lọ sàbújá, mi ìmọ̀ àwọn tó lọ rí, mi ìdẹ̀ béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ BJ ó máa ń sọ̀rọ̀, wọn ó máa ń pàṣẹ, wọ́n kọ̀ dágbére ni, àbí kò yẹ yín? Ìgbà tán dẹ̀ dé, Ṣítù ti bá wọn kọ email, ó ti kọ oríṣiríṣi nǹkan táwọn fẹ́, àwọn ti fún wọn, wọ́n ti bá wọn kọ, àwọn ti fún wọn. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, ṣáwọn ará Àbújá pè wọ́n dé ni? Ó ti rí i pé gbogbo wa ti ń condemn òun, ó sáré ní kọ́ pé bàbá, ó náà ń pe bàbá l'Àbújá. Ẹ jẹ́ ká máa sọ lọ. Wọ́n ṣàfihàn kí bàbá mọ́ bẹ́ẹ̀. So ìjọ tí bàbá lọ ṣe interview pẹ̀lú, ṣe àwọn pé mo ti ń sọ fún yín pé mo ti ń fura, ìjọ tí bàbá lọ ṣe interview pẹ̀lú VDM, meanwhile kí bàbá tó lọ ṣe interview yẹn, èmi ti ń sọ fún bàbá pé bàbá, ẹ lọ ṣe interview pẹ̀lú VDM. Mo ní gbogbo àwọn èèyàn tí wọ́n ti sọ yín dáláìdá, wọ́n lẹ́yìn lẹ pa Mohbad, wọ́n ní ẹ̀yin lẹ sáré lọ sí. Mo ní VDM has a big platform. Mo ní try kẹjẹ kí VDM interview yín so that gbogbo ayé lè gbọ́ bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Mo ní àbí ẹ fẹ́ lọ ni? Bàbá ní àwọn fẹ́ lọ, ipe tó bá ti pè àwọn. So luckily njọ́ yẹn bàbá lọ. Ìgbà tí bàbá dé, ṣe ń gbọ́ mi? No, ó dẹ̀ mo sọ pé kí bàbá lọ bọ̀, bàbá ò sọ pé ó máa yá kíákíá bẹ́ẹ̀ yẹn, ṣe ń gbọ́? Èmi kàn rí bàbá tán lọ ṣe interview yẹn ni. Ah, inú mi dùn jọ yẹn, mo sáré ṣe ẹ̀. But ìjọ́ kejì mo wá pé bàbá, mo ní bàbá, ẹyẹ ò tiẹ̀ sọ fẹ́ yẹ pé òkò ń bọ̀. Mo ní inú mi dùn bí ṣe rí yín ní interview yẹn pé ah, bàbá ní mo ò sọ fẹ́yàn kọ́kọ́ bí ṣe kúrò ní quest mo ṣe lọ. Ẹ máa gbọ́ statement yìí o, this was baba's words. Bàbá ní even bàbá Ṣítù gan mi sọ fún, ìtorí tí n bá sọ fún kò ní jẹ́ kí n lọ. Wàláì tàláì, bàbá said that statement. Bàbá ní even bàbá Ṣítù gan mi sọ fún, ìtorí tí n bá sọ fún mi kò ní jẹ́ kí n lọ. Ṣé nígbà tí bàbá sọ̀rọ̀ yẹn, mo di ọ̀rọ̀ yẹn sọ́wọ́ ọ̀tún mi. Mo ní ìgbà tí màtí bàbá sọ̀rọ̀ tán, mo wá rẹ́rìn, mo ní ó dàbí ó dàbẹ́ àjọ rẹ́rìn. Bí ṣe drop phone, mo lọ jókòó, mo lọ relax. Mo ní kí ni bàbá sọ yìí, kò ní jẹ́ kán lọ. Mo ní so bàbá mọ́rú èèyàn tí màá yìí jẹ́. Ṣé kí n shock yín? Ṣe rí láti ìgbà tí bàbá ti ṣe interview yẹn, ìgbà yẹn mo ti rí pé bàbá ti change. I think what Shitu did was, ó rí pé bàbá is smart. Bàbá lè jẹ́ carpenter, bàbá ò stupid, ó máa sọ fún gbogbo yín o. Bàbá want to listen to you all, but he will do what he wants to do. I can tell you that for free. Àfi tẹ́ bá ṣe lóògùn, èmi ò dẹ̀ lè ṣoògùn ipe kí bàbá gbọ́rọ̀ sí mi lẹ́nu ìgbà tí ó ń ṣe pé àfẹ́ gbowó ń bẹ̀. Ẹ gbọ́ mi ṣá. Bàbá said it that day. Mo di ọ̀rọ̀ yẹn mú sọ́wọ́ sí mi pé tẹ́ bá sọ fún Ṣítù kò ní jẹ́ kẹ́ lọ. Ah, red flag lélẹ́yìí. Mo ṣàrẹ́rìn, inú mi dùn pé bàbá sọ̀rọ̀ ǹjọ́ yẹn. VDM bẹ̀rẹ̀ exposure. VDM sọ a lot, a lot. Bàbá Mohbad ni mo kọ́kọ́ pè. Mo ní bàbá, ṣe máa ń wo VDM yàtọ̀ sẹ́yìn? Mo ní ṣe ti rí gbogbo exposure tí VDM ṣe? Mo ní ìgbà tá a ṣe coroner tó ń jọ sí, Ṣítù sọ pé ó sọ níjọ́ yẹn pé coroner sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn. Ṣítù ò ṣe nǹkan kan lẹ́yìn ìgbà yẹn. Coroner ti tán sí, wọn ò sọ̀rọ̀ kankan. Moving on. Ẹ má sọ fún mi pé ẹ fẹ́ jẹ́ káwọn public mọ̀. Public are paying the money, fine. Àwọn nǹkan tó wà secretive, you might not tell the public, but ẹ gbọ́dọ̀ gbé public débẹ̀, because mo rántí gbà kan orí Critical Thinkers, within 2 days wọ́n dá over 20 million. They need to know.
You cannot just keep mute with Ìyá Rich Grace àti Shitu kẹ́ sọ pé you don't want the public to know. You don't need to tell me, but update the public. Ìgbà tí mo rí gbogbo update tí VDM ṣe tó tú àṣírí àṣànà tó ṣe, mo pe bàbá, mo ní, "Bàbá, ok, a gbọ́ pé Shitu ò ṣe nǹkan kan, but gbogbo new exposure yìí," mo ní, "this is evidence fún Shitu láti gbé another nǹkan wọ court. Eléyìí inú kinní ló wà." Mo ní irú Ṣẹpẹtẹ́rì DNA tó ṣe, Shitu have the right to ask them for the results. Gbogbo nǹkan tó ní Ṣẹpẹtẹ́rì ṣe nu bẹ̀ yẹn, gbogbo group yẹn, they need to be petitioned. Bàbá láwọn ti gbọ́, àwọn aṣọ fún Shitu. Àgbọn nǹkan kan mọ́ nípa ẹ̀. Mo dẹ̀ ń wò, ṣùgbọ́n inú mi wá ń dùn pé VDM ń tú àṣírí yẹn lọ, ó ń tú àṣírí yẹn lọ, ó ń tú àṣírí yẹn lọ. Shitu ò máa ṣe nǹkan kan. Ṣé wàá rí bí tèmi ti ń fura sí Mummy Rich Grace? Ìgbà tó ti invite ẹ̀ sí party Shitu tó ti lọ. Dẹ̀nẹ̀ má gbàgbé pé mo sọ fún jọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, no, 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 kí n má sọ bẹ́ẹ̀, Shitu is working. Mo gbọ́ àwọn nǹkan kan lánàá, ẹ̀rù dẹ̀ bà mí. Now, kó tó wá dìgbà yẹn, ẹ máa gbọ́, mo ń sọ fún yín pé bàbá ò kí ń sọ nǹkan kan fún mi. Kí n tó bọ́ sí Rich Grace, mo ti gbàgbé lè má jẹ́ kí n gbàgbé. About 2 weeks ago, mo wá pe bàbá. Gbogbo yẹn máa gbọ́, because ẹ kàn máa fi pé àjẹmọ́ máa sọ̀rọ̀ fún Bukky, Bukky ò ní dá wa lóhùn. Mo máa ẹ wo, wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la máa fi ń ṣọgbọ́n. Gbogbo yín pátá, nǹkan tẹ máa ń sọ, ìgbà míì mo máa ń kà á, mo dẹ̀ máa ń relate ẹ̀ padà, but mi kàn ní wá sọ fún yín, update ni. Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo rí pé Ṣítù ti gbàbọ̀dẹ̀, èmi ti rí. Mo wá pe bàbá ńjọ́ kan, mo ní, "Bàbá," mo ní, "mi ìpàṣẹ fún yín o," mo ní, "but oríta bíta dé yìí, Ṣítù ò ṣiṣẹ́, Ṣítù ti gbàbọ̀dẹ̀." Mo ní mi ní kẹ́ lé Ṣítù o. Mo ní ẹ jẹ́ ká fi Ṣítù lẹ̀, kó máa nǹkan tó bá wáyé wá kọ, ẹ jẹ́ kó máa kọ́ lọ, ẹ má sanwó fún o. Mo ní, but ẹ pé bàbá, ẹ bá mi jí bàbá, bàbá, ẹ bá mi jí gbogbo ọkàn tó sùn lọ. Mo ní, "Bàbá, ṣùgbọ́n máa bẹ̀ yín, ẹ lọ bá VDM. Tí n bá parọ́ kọ́ ló ń jẹ mí yà." Mo ní, "Bàbá, ẹ lọ bá VDM, ẹ pé VDM, ẹ sunkún fún ẹ ní VDM jọ. Mo ní lọ́ọ̀yà o, ṣùgbọ́n VDM jọ, fún mi ní lọ́ọ̀yà, fún mi ní lọ́ọ̀yà tó lè bá mi bójútó." Mo dẹ̀ mọ̀ pé VDM gbogbo mi ìsọdẹ̀jì Adénúgà òdèjì yẹn ti gbà bọ̀dé ń tiẹ̀. Mo ní VDM, mo rí pé àwọn radical lawyer ló ń bá ṣiṣẹ́. Mo ní radical lawyer la nídìí ní oríta bíta dé yìí. Ọ̀rọ̀ DNA ò tiẹ̀ tí wáyé ń gbà yẹn o. Gbogbo yín, gbogbo bí bàbá ṣe ń lọ kóòtù, mi ìmọ̀ ń pa ẹ o, mi ì dẹ̀ bí wọ́n. Bí gbogbo yín ṣe máa ń rí lórí íńtánẹ́ẹ̀tì, mo ṣe máa ń rí. Ìgbà míì gan, ọ̀dọ̀ àǹtí, ọ̀dọ̀ Sister Comfy ni màá ti rí update, lèmi náà máa gbé sí update mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé BJ ló ń control bàbá, no, because wọ́n rí pé mo ti ń antagonize Ṣítù náà ṣe sọ nǹkan kan mọ́. Ṣé ń gbọ́ mi ṣá? Mo ní, "Bàbá, ẹ kàn pé VDM." Mo ní VDM ready láti support yín. Mo ní ẹ pé kẹ́ sunkún sí lọ́rùn pé VDM jọ fún mi ní lọ́ọ̀yà. Mo ní lọ́ọ̀yà o. Mo ní if possible, ẹ sọ díẹ̀ nù nǹkan tí Ṣítù ti ṣe, ẹ sọ nǹkan tí gbogbo ọjọ́, ẹ sọ nǹkan tó ṣe pé coroner gan kò gbà fún wa, kò rí gbà fún wa, ó tún praise judge ni. Bàbá láwọn ti gbọ́. No, ìjọ yẹn tí wọ́n á ní kí bàbá gba lọ́ọ̀yà, ṣẹ́ ń gbọ́? Ibẹ̀ ni bàbá ti wá sọ fún mi pé, ẹ má gbọ́, bàbá ní àwọn critical thinkers wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fáwọn. Ẹ bá mi máa di ọ̀rọ̀ yìí mo critical thinkers, ọ̀rọ̀ ti dọ́dọ̀ yín sìn yìí o. Bàbá ò sọ fún mi tẹ́lẹ̀. Bàbá ní critical thinkers fẹ́ gba lọ́ọ̀yà fáwọn. Níwájú Ọlọ́run àtẹnìyàn, èmi ò mọ̀, mi ì mọ̀ nǹkankan. Mo wá sí fún bàbá, mo ní, "Bàbá, ẹ má gba lọ́ọ̀yà lọ́wọ́ ẹnì kankan."
Mo ní ẹ lọ bá VDM. Mo ní critical thinkers, mo ní they are in group. Mo ní mo mọ díẹ̀ nu wọn, but mo ní nǹkan tó bá ti jẹ́ group group bẹ́ẹ̀ yẹn, èèyàn kan lè wá ń bẹ̀ tó máa gbà bọ̀dẹ̀. Tẹ́ bá tún ní ló ń gba lọ́ọ̀yà lọ́wọ́ ẹnì kankan, wọ́n lè lọ máa sọ̀rọ̀ síta. Ẹni kí bàbá bọ́ta tí ń bá parọ́. Abẹ́ gbọ́ mi. Meanwhile, bàbá ò sọ fẹ́mi pé wọ́n máa ẹ má jẹ́ kí n fọ ọ̀rọ̀ yẹn. Bàbá ò sọ kúlẹ̀kúlẹ̀ lọ́ọ̀yà tí critical thinker ti fẹ́ gbà fún wọn. Ṣó ti yé yín? Èmi ṣàtẹnumọ́ pé ẹ má gba lọ́ọ̀yà lọ́wọ́ ẹnì kankan. Mo ní sẹ́mi pé bọ́ ṣe mú olórí burúkú ènìyàn ṣòro wá fún yín nìyẹn, bọ́ ṣe mú African TV wá fún yín nìyẹn. Mo ní ẹ lọ bá VDM. Mo ní ṣe ríbi tí mo dé yìí, VDM nìkan ni mo lè trust. Ṣe ń gbọ́? Bàbá dẹ̀ sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé à wọn ò tí ì fáwọn ní lọ́ọ̀yà yẹn náà, pé wọ́n sọ pé àwọn máa meet lọ́ọ̀yà yẹn ni. Mo ní okay, ẹni ọ̀tẹ́ bá ṣe fẹ́ ṣe, ẹ ṣáà involve VDM ní nǹkan tá à ń sọ yìí. Ṣe ń gbọ́ mi? Èmi dẹ̀ dákẹ́. The same lady yẹn ti parí iṣẹ́ lórí bọ́n ṣe máa, mi ní sọ ìlọ́ọ̀tì bíbá yìí nípa ilé. Lady yẹn ti parí iṣẹ́ bọ́n ṣe máa, kò yé yín, bọ́n ṣe máa ṣe DNA yẹn, bọ́n ṣe máa ṣe and everything. I don't want to talk much about that. Ṣó ti yé yín? I don't want to talk much because tọ́ bá máa sọ́sìn, àwọn bàbá Mohbad lè sọ pé àbíjẹ ló sọ gbogbo ẹ̀, bó tẹ̀ yẹ pé bàbá ò tẹ̀lé nǹkan tó fẹ́ ṣe yẹn, but I don't want to say it here. But that lady tó wà l'Amẹ́ríkà, ẹni tó bá gbé ṣépè, èpè apá tọmọtọmọ. That lady did a lot. She spent a lot. Ìgbà tí Ṣítù ò gba kinní gan, tí ò lọ gba lẹ́tà kóòtù kó fi gba phone forensic, lady dìídì lọ sí, lady dìídì ó dìídì lọ sọ́dọ̀ àwọn Apple ní Amẹ́ríkà ni pé báwo náà ṣe lè ṣe nǹkan báyìí, pé báyìí báyìí, pé téèyàn bá kú tí family ẹ̀ dẹ̀ ní ìdíkìní, Apple láwọn ò lè ṣe fún, pé àwọn ló wá sọ fún wọn pé kó sọ fún lọ́ọ̀yà lọ́hùn pé lọ́ọ̀yà can apply for it in Nigeria, yet Ṣítù ṣe. Ṣé ń gbọ́ mi? Èmi ṣàdẹ̀ ń wò ń tèmi. Bàbá àtàwọn critical thinkers àṣọ ń ṣe meeting mi tiẹ̀ mọ̀. Ó bá di last week, Daddy York bá pè mí. Ah, Daddy York ní BJ o, ah, àwọn ní káwọn fọ̀rọ̀ kan tó yín létí ni o. Ah, mo ní go on, bàbá mi, kí ló ń ṣẹlẹ̀? Daddy York ní ah, àwọn tí wọ́n ní kò ṣe pé àwọn náà rí nǹkan tèmi náà rí o, ipe since tí Ṣítù ò fẹ́ ṣe many things tó jẹ́ kó ṣe, wọ́n ní àwọn critical thinkers ń kọ́ o, àwọn ti pawọ́ pọ̀, àwọn ti bá àwọn lọ́ọ̀yà kan sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Ipa àwọn lọ́ọ̀yà yẹn, wọ́n dẹ̀ ti ready láti ṣiṣẹ́, ipe àwọn nǹkan tí Ṣítù ò ṣe ń kọ́, àwọn ò lé Ṣítù o, ipe Ṣítù yìí máa máa ṣiṣẹ́ ẹ̀ lọ o, but àwọn lọ́ọ̀yà yẹn, àwọn náà máa ṣe àwọn nǹkan tí Ṣítù ò ṣe. Ṣé ń gbọ́ mi? Àmọ́ ní that is very good, but èmi ò jẹ́ sọ fún Daddy York pé bẹ́ẹ̀ kọ́ ni bàbá ṣe sọ fẹ́mi o. Ṣé ń gbọ́ mi? Daddy York wá go ahead, wá sọ pé mọ́ ẹ̀ mọ́ àbí Daddy York. Mo ní Daddy York, ṣé bàbá ti mọ̀ ń pa kínní? Ṣé ń gbọ́ mi? Daddy York ní àwọn ti bá bàbá sọ pé bàbá sọ pé ó wà okay, ó wà okay. Ṣe pé bàbá ò dẹ̀ sọ fún mi pé nǹkan táwọn yẹn fẹ́ ṣe nìyẹn? Mo kàn wó pé à, èmi ò dẹ̀ sọ fún mi sọ fún Daddy York pé bàbá sọ báyìí báyìí, because èmi jẹ́ nìkan, mi fẹ́ dájà sílẹ̀ láàrin àwọn èèyàn. Mo wá ní àwọn wà okay. Ṣítù Daddy York sọ pé àwọn people yẹn tẹ̀ sọ pé àwọn ò ní gbowó o, ipe but ọkọ̀ ní káwọn mú 3 million wá fún administration fee àtàwọn nǹkan kan tó máa ṣe. Ṣé ń gbọ́ mi? Daddy York wá ní even àwọn máa ní press conference léèní pẹ̀lú àwọn lọ́ọ̀yà yẹn so that people can see it. Inú àwọn èèyàn dẹ̀ dùn. Mo ní kíni? Wọ́n ní àwọn ti update, àwọn ti sọ fún àwọn èèyàn pé inú àwọn èèyàn dùn, pé inú bàbá náà dùn. Ẹ máa gbọ́ o, èmi ò kúkú síbẹ̀. Wọ́n ní àwọn lọ́ọ̀yà yẹn come online, wọ́n sọ nǹkan tó máa ṣe. They spoke very well. I was not there, the lawyer was there. Àwọn èèyàn tó wò sọ bẹ́ẹ̀. Wọ́n ní àṣẹ gbogbo ìgbà táwọn lọ́ọ̀yà ń ṣe conference, Mummy Rich Grace àti bàbá àti PA bàbá Wọ́n wà lọ́dọ̀ Ṣítù, ó dà báwọn náà join, wọ́n wà lórí fence, wọ́n ń wo gbogbo ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó dàbí bẹ́ẹ̀ lọ́tún ti kóṣẹ́ sí bàbá lórí. Ọ̀nà bá pe bàbá ṣẹlẹ̀ pé káwọn yẹn tó kán tó continue nǹkan tó máa ṣe, bàbá gbọ́dọ̀ sign. Ṣé ń gbọ́ mi? Wọ́n bá pe bàbá, bàbá lóun ò sign o, òun ò fẹ́ gbogbo eléyìí o, òun ti sọ fún yín pé Ṣítù ló bá ṣe o, òun ò sign o. Ah, nọ́mbà ń bẹ bàbá, nọ́mbà ń ṣàlàyé fún wọn. Bàbá, gbogbo nǹkan tá à ń ṣe, ṣèbẹ́ ti sọ pé ẹ máa ṣe, tẹ́ bá mọ̀ pé ẹ ṣe àní lọ kó 3 million sílẹ̀, ṣebẹ́ sọ pé ẹ máa ṣe, á sọ fún yín ká tó lọ ṣe. Bàbá yarí. Ok, wọ́n bá fi bàbá sílẹ̀, wọ́n bá pe Gùrẹ́sì. Gùrẹ́sì, ah, ìwọ ló tún súnmọ́ bàbá, báwa lọ ṣàlàyé fún bàbá tó bá dijọ́ kejì pé bàbá ń kọ́ o, báyìí báyìí ló ṣẹlẹ̀, ẹ lé Ṣítù, ẹ kàn sign kínní ni, kò ṣe pé kẹwàá sign pọ́n fẹ́ gbowó royalty yìí, wọ́n fẹ́ help yín ni. Wọ́n nígbà tí Gùrẹ́sì débẹ̀, bàbá yarí pé òun ò sign. Ah, Daddy York pè mí, wọ́n ṣàlàyé fún mi. Òun lẹ fi rí Daddy York tó fi update níjọ́ yẹn pé òun ò ṣe justice mọ́, because Daddy York sọ pé ọmọ yín ló kù, all our efforts, ẹ kàn ń bàjẹ́, ẹ kàn ń bàjẹ́. This man called Shitu kò ṣe nǹkan kan, adẹ̀túrà àwọn èèyàn kò dẹ́ ṣe lọ́ọ̀yà kan, group of lawyers ni, group of lawyers. Bí ṣe gbọ́, èmi ò bá wọn sọ̀rọ̀ o, but àwọn critical thinkers tó ní làákàyè, wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ah, mo bá ń wò ń tèmi ṣé rí bí ṣe gbọ́ yẹn báyìí, mo tún lọ bí ṣe gbọ́ yẹn báyìí, mo bá tún bẹ̀rẹ̀ sí ní put updates. Mo wá ń put update fún Ṣítù, mo wá ń put update fún Ṣítù. Mi ṣá sọ̀rọ̀. Ìjọ́ kejì, sorry, ṣé wá rí bí ṣe put update yẹn, mo lọ sí shop. Ìgbà tí ma fi wọnú mọ́tò, mo rí pé mo ti rí miss calls. Ìgbà tí ma wo miss calls yẹn, ó di bàbá Mohbad àti bọ̀dá Múyìwá. Kí ló ṣẹlẹ̀? Mo ṣáà rí tán ti send message pé, "Please pick your call." Ẹ̀yin olórí burúkú tẹ́ ń sọ̀rọ̀ pé bàbá jáde fún mi, ẹ súnmọ́ bí. Màá screenshot, màá fi time and date wọ̀nyí. Mo dẹ̀ bí ṣe fẹ́ pè wọ́n padà, call wọn wọlé. Ah, bọ̀dá Múyìwá, ẹ káàsán, ẹ káàsán. Bàbá ṣẹwà, àwọn wà òkè, ẹ má gbọ́ o. Ah, meanwhile, sorry, ẹ má bínú, kí n tó rí, no, ó dàbí mo ti wà lórí call pẹ̀lú àwọn bàbá, mo rí pé mo rí message. Ìgbà tí máa wo fọ́tò message yẹn, mo rí fọ́tò Ṣítù mẹ́. Ah ah, mo ní, "What is happening?" No, sorry, kí n tó gbé call àwọn bàbá, mo wo second phone mi, mo rí fọ́tò Ṣítù lórí profile. Mo rí pé nìyẹn ti send message sí mi gan. Mo ní, "Wèrè wọlé lè?" Ìgbà tí máa wo message, ó jẹ́ Ṣítù. Mo pe uncle mi kan tó wà lẹ́kọ̀ọ́, mo ní, "Ẹ gba nọ́mbà yìí, ẹ bá mi wo nọ́mbà yìí, ṣé nọ́mbà Ṣítù ni?" Because ìgbà tí mo click ojú fọ́tò yẹn, mo rí San Ṣítù. Ẹni yẹn, ìgbà tó máa check nọ́mbà yẹn fún mi, ó ní Ṣítù ló, ó ní San Ṣítù ní nọ́mbà yẹn gbé jáde. Ah, ìgbà tí máa lọ wo message tẹ́ni yẹn send sí mi, ṣé kí n shock yín? San Ṣítù ló send message sí mi. Màá screenshot gbogbo message yẹn, màá gbé sórí wall mi tí n bá parọ́ fún yín lálẹ́ yìí. Mo kàn ń wo gbogbo àwọn olórí burúkú. Ènìyàn ṣòro, kò ní dáa fún gbogbo yín. San Ṣítù send message yẹn pé ènìyàn ṣòro send message sóhun lálẹ́ yìí, pé ó sọ pé èmi ń bú òun. Gbogbo message tó wá kà fún yín yẹn, San Ṣítù ti sọ fẹ́mi kó tó fún wọn lánsà. Ṣe mọ game tí Ṣítù play bẹ́ẹ̀? Wọ́n fẹ́ gbé mi mọ́ra. Ẹ get ẹ ni. I'm spiritual o, I am very spiritual. Ènìyàn ṣòro ló send message sí Ṣítù. Bí ó dẹ̀ kì í ṣe ènìyàn ṣòro, I don't know, but I have everything. I will put it on my platform tí bá ṣe tán with time and date. Bó ṣe send message sí Ṣítù, Ṣítù send ẹ̀ sí mi pé ẹ jẹ́ kí n kà fún yín. Onírọ́ ló máa parọ́. Mo ń bọ̀.
Bọ̀, ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ fún mi ní one minute, ṣé gbọ́? Ẹ jẹ́ kí n lọ gbé message yẹn síta. Yeah, this is it. Máa pe nọ́mbà yẹn síta. Ẹ má jẹ́ kí n pe kí n má hùwà bí fínà bọ́. Ẹ jẹ́ kí n ka nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n ka nǹkan tí Ṣítù sọ. It was on Thursday, 16:04. Ẹ má gbọ́ o, Ṣítù ló send eléyìí sí mi káwọn bàbá tó pè mí. Ẹ jẹ́ kí n kà fún yín. Taiwo Odumosu sent me a message concerning me attributed to you as follows. Ènìyàn ṣòro how market. Iwájú lẹ máa bá mi. Mo rí tí gbogbo yín ka message wọ́n ti send ẹ̀ sí títù ẹ̀ ní kúre. Mo ti rí message kí gbogbo yín torí. Did you see me say anything? No. Ẹ jẹ́ kí n máa kà lọ. Thursday, 16:04, Ṣítù ló send ẹ̀. Máa screenshot photo ẹ̀, máa gbé fún yín. Tẹ́ bá dẹ̀ ní mo parọ́, máa gbé nọ́mbà yẹn síta. Èmi ò wọ́n wèrè kankan màá ń. Ó ní Taiwo Odumosu sent me a message concerning me attributed to you as follows. I have emailed him a few minutes ago. I wanted to BCC you but forgot your email address. I use this address. Ṣítù ló ènìyàn ṣòro ló nǹkan tí ènìyàn ṣòro send sí Ṣítù ní Ṣítù send sí mi yìí o. So ènìyàn ṣòro ló send eléyìí sí Ṣítù báyìí. I have emailed him a few minutes ago. I wanted to BCC you but forgot your email address. I use this address. Ó kọ Yahoo email Shitu. Is it correct? Yes, I would appreciate if you could support my email by sending this to him directly. Ẹ máa gbọ́. Good afternoon, Leonard San. Above for your information from one of your admirers. Trust you and family are great, sir. I responded to him as follows. Ó ti forward the email nǹkan tí mo sọ. Ṣe mọ gbogbo update tí mo ṣe fún Ṣítù? Olórí burúkú ènìyàn ṣòro àgékù ejò. Ó ti send ẹ̀ sí Ṣítù. Ṣítù wá dá lóhùn pé, "Thank you for bringing my attention to alleged defamatory statements made against me by one Bukky Jesse regarding the handling of the Mohbad case assigned to my firm. First, Bukky Jesse is entitled to her opinion and I will not trade abuses with her. I was briefed to represent Mohbad's family at the coroner proceedings. I have successfully concluded that assignment." What? Ṣé ń gbọ́? I have concluded that assignment with the verdict delivered. So nǹkan tó sọ fún wọn ní court yẹn, òun ni verdict tó ń deliver. Ó mà ṣe o. The certified true copy of the coroner's verdict detailing the outcome and our representation is now in public space. I represented the family throughout the coroner, lauded my participation and contribution to the proceedings. Secondly, I challenged the DPP legal advice exonerating Naira Marley àti Sam Larry and others. Naira Marley àti Sam Larry ni. Mo sọ ẹ pé interview tí bàbá lọ ṣe ń jọ sí, San Shitu ló ní kó lọ ṣe interview yẹn, kó sọ pé Naira Marley bully ọmọ òun. I can assure you that. Ẹ jẹ́ ká máa kà lọ. The Lagos High Court ruled against us and we have since filed an appeal. Ṣé ń gbọ́? Appeal at the Court of Appeal against the verdict. We have just settled records of appeal and made payment for record of proceeding to be compiled by transfer. Ó ṣà send kíní yẹn sí mi, ṣóyè yín? Bí ṣe ń ka kíní yìí ní call àwọn bàbá wọlé. Bàbá àti bọ̀dá Múyìwá. Ṣé ń gbọ́? Wọ́n bá láwọn tí ń pè mí, mo ṣáà ní kí ló ṣẹlẹ̀? Ṣé ń gbọ́ mi? Bọ̀dá Múyìwá ní ṣé mo update fún Ṣítù? Mo ní yẹn, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní kí bàbá sọ̀rọ̀. Ẹ má gbọ́ o. Ṣítù ti kó bàbá Mohbad láyà jẹ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ shock gbogbo yín sìn. Tí DNA bá ṣe déédéé, to God be the glory. Ṣùgbọ́n tí DNA yẹn bá, tí bàbá bá really fẹ́ jẹ́ kí DNA yẹn come out clean, bàbá should please collectively involve VDM. With VDM, ṣé ń gbọ́ mi? With VDM gan, DNA can be done in Nigeria.
Ṣèbí Oríyọmí ṣe DNA Nàìjíríà, gbogbo wọn ṣe DNA with VDM. I need the camera lọ lóyìnbó kankan pàápàá. With VDM, the DNA will be done in Nigeria. Ẹ má gbàgbé pé VDM ló kọ́kọ́ sọ̀rọ̀ DNA. Why tí bàbá òṣè wá fẹ́ involve DNA VDM? No, ẹ jẹ́ ká, let's be real now. VDM ló kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká ṣe DNA. Why tán ṣe wá yọ VDM? Tí VDM ò bá ti involve ní DNA, I will tell you authoritatively pé wọ́n máa padà wá sọ fún yín pé Mohbad ló lọ́mọ. Ẹ bá mi kọ́ sílé kẹsàn-án fún bàbá Mohbad lálẹ́ yìí. Tí bàbá Mohbad tó bá gbà kí Ṣítù manipulate anything, bó ṣe manipulate autopsy, ẹ jẹ́ sọ̀kan tó máa ṣẹlẹ̀ fún yín. Wọ́n á sọ fún bàbá Mohbad pé ẹnìkan kò gbọ́dọ̀ fọwọ́ kan royalty kankan until tí Papa Lolo bá pé 21. Ẹ wá sọ fún mi bí bàbá Mohbad bá bó ṣe fẹ́ rówó gbà. Ọlọ́run má jẹ́ ká ṣàṣegbé. Ẹ jẹ́ máa sọ lọ. So bí bàbá àti ìbọ̀dá Múyìwá ṣe pè mí, ṣé ń gbọ́ mi? Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n bá gbé bàbá sórí line. Bàbá fẹ́ lè máa ké. Ẹ mama, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ní kí ló dé, bàbá? Ẹ calm down. Ẹ àwọn update tẹ́ kọ́ ni Ṣítù ti bínú. Ṣítù sọ pé tẹ́ ẹ bá lọ yọ update yẹn, tẹ́ ẹ bá lọ yọ update yẹn, òun ò ní ṣiṣẹ́ fún mi mọ́. Inú ti bí mi. Mo ní bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ láyé láyé yín, ẹ má bá mi sọ mọ́. Mo ní kí lorúkọ mi? Blogger ni mí. Mo ní kò ní dá fún Ṣítù. Ṣítù ò ní kúre tí ò bá yọwọ́ nu iṣẹ́ yín. Mo ní Ṣítù sọ fẹ́yìn pé tí n bá lọ yọ update tèmi, kò ní ṣiṣẹ́ fún yín mọ́. Mo náà ran bọ́ǹbù lọ́wọ́ ni. Mo ní kó má ṣiṣẹ́ fún yín nọ́mọ̀ là ń gbàdúrà. Ẹni kó máa lọ àìmọye lọ́ọ̀yà. Inú ti bí mi. Bí bọ̀dá Múyìwá ṣe ní kí n ní sùúrù nìyẹn pé BJ kò ń ṣe bẹ́ẹ̀ ni bàbá ṣe, kò ń ṣe bẹ́ẹ̀ ni Ṣítù ṣe sọ ipe ẹ̀. Ṣítù kan sọ pé èmi update fóun kìíní kan kìíní kan. Mo ní yes, mo update fún. Mo ní tẹ́ bá dẹ̀ tún dánú bí mi, màá tún lọ fi update mi mọ́ fún. Mo ní who the hell does he think he is? Mo ní ṣe rí mi kí n mú update wá sílẹ̀ ni? Mo ní bàbá, ṣé torí Ṣítù lòun ò ní ṣiṣẹ́ yín mọ́, ẹ wá ń ké? Ẹ̀yin lẹ ń fún lóúnjẹ. Mo ní kí lẹ fẹ́ gangan sìn? Mo ní ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín o, ẹ má ní kí n mú update mi wálẹ̀ o. Mo ní ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ fún mi ìjọsìn yẹn, olórí burúkú African TV, èmi ni mo kọ́kọ́ tú àṣírí African TV, àbí kò yẹ yín? Mo ní mi ni mo kọ́kọ́ tú àṣírí African TV. Mo ní bẹ́ẹ̀ ṣe padà wá bá mi nìyẹn pé ẹ kí n jọ kí n mú page, kí n mú nǹkan tí mo update wálẹ̀, pé kí n ṣe show, kí n bẹ́ẹ̀. Mo gbọ́ sí lẹ́nu jọ yẹn because mo feel pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni. Mo ní mo bẹ́ẹ̀ tán, kò pẹ́ tí mo bẹ́ẹ̀ tán, kò pẹ́ láṣìírí ẹ̀ tú. Mo ní ẹ má wàá sọ̀rọ̀ fún mi o. Mo nígbà tí mo join Justice for Mohbad, mo ní nǹkan lẹ mú mi wọ̀ o. Mo ní ohùn mi ni o. Mo ní ẹ bá mi sọ fún Ṣítù kó f off. Bọ̀dá Múyìwá wá sọ pé ẹ Ṣítù ò sọ bẹ́ẹ̀, wípé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ kí n jọ kí n má gbèṣù láyè. Mo ní there you go again. Mo ní sòtá bá ti ń tú àṣírí sí, à ń gbèṣù láyè ni. Mo ní ṣe mo bá yín wà ní Brotherhood of Darkness ni? Mo ní sọ kí n rò tán sìn kí Ṣítù báyé jẹ́ tán kí n tó sọ. Màá wá máa sọ gbogbo yẹn, wá máa sọ pé ẹ fídíò ṣe ti sọ. Ṣé ń gbọ́ mi? Bàbá dẹ̀ ni ha ẹ mama, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín sìn. Mi lè fi Ṣítù lẹ̀ o. Ṣítù ló máa ṣiṣẹ́ yẹn o. Mi ìlẹ́lò mi o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bó ṣe mú sí bàbá Mohbad lórí o. Ẹ jọ, ẹni tó bá jẹ́ lọ́ọ̀yà mi báyìí, kó kàn sọ pé I'm a lawyer, kó bá mi pè wọlé, kó sáré enlighten wa. Ẹ máa gbọ́ nǹkan tó mú sí bàbá lórí o. Bàbá wa sáhùn pé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ àwọn ò lè jẹ́ kí Ṣítù lọ ní time yìí o, ìtorí tí Ṣítù bá lọ, àwọn, ẹ máa gbọ́ o, kò tún sẹ́ni táwọn lè gbà ní Nàìjíríà tó ju Ṣítù lọ. Ṣítù is the highest rank. Ipe then tí Ṣítù bá wà ní court, ẹ̀rù máa ń bà àwọn judge yẹn láti sọ̀rọ̀ ni. Ah, mo ní Ṣítù is a guy man. Ṣítù is a 19. Ẹ wo bó ṣe manipulate. Àníbọ̀dá Múyìwá náà sọ bẹ́ẹ̀. Ẹ ta làwọn tún fẹ́ lò tó máa dàbí Ṣítù? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe lọ, èmi ò ká lọ, ẹ bá mi dá sí i. Ṣé bó ṣe rí nìyẹn ni? Mo ní bàbá Mohbad, bọ̀dá Múyìwá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n náà wọn ò tí ì débi táwọn lọ. Mo ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Mo ní ẹ wo VDM, gbogbo àwọn tó lò, barrister ni wọ́n, wọn kì í ṣe SAN. Kò máa lose case rí. Àbẹ́pọ̀n tí mọ́lé tó ń sọ pé ó búyàn yá àbí nǹkan kan. Mo ní bàbá, wọ́n manipulate yín ni, wọ́n ti strategize ọpọlọ yín. Wọ́n wá jẹ́ kí bàbá believe pé kò sẹ́ni bàbá lè gbà tó máa ju Ṣítù lọ, pé torí tí Ṣítù bá wà ní kóòtù, àwọn jọ́ọ̀jì máa ń bẹ̀rù ẹ̀. Mo ní bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Wọ́n náà wò tí ì dé bus stop. Mo ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Mo nígbà tí coroner inquest, Ṣítù máa ló ń lick ass judge. Abẹ́ tí gbàgbé ni Ṣítù ló sọ pé the lawyer is a good woman. Lawyer ò máa rán Ṣítù. Abẹ́ẹ̀rí tí judge yẹn ń bu yín tó ń pọ́n ya Mohbad lè, Ṣítù ò máa sọ nǹkan kan. Bàbá ṣáà ní ẹ máa gbọ́. Wọ́n sọ pé bàbá, òkè kí lẹ fẹ́? Because mo rí pé ṣé ìgbà tí bàbá ti sọ pé mi lè fi Ṣítù lẹ̀ yẹn, mo kọ̀ wó pé no, okay, let me, it's not a do or die game, and Jehovah sees my heart. Mo sọ fún yín every time, kàkà kí mi make owó lórí justice for Mohbad o, èmi gan mo tún náwó mi. Mo mọ iye tó ti bọ́ lára mi láti gbàtà tí ń ṣe justice yìí. Ṣé ká dáwó ni àbí? I don't want to talk too much, kó má dàbí pé ta ló ránṣẹ́, but èmi ni mo fara gba a lot nínú justice tí mo dẹ̀ complain for anybody. So ìgbà tí mo rí pé bàbá ti sọ pé ẹjọ́ mi lè lé Ṣítù o, mi lè lé, òun ló máa ṣe gbogbo ẹ o. Ẹ mọ nǹkan tí mo dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní bàbá, kí lẹ fẹ́ sìn? Ẹ kí n jọ kí n bá wọn gba Ṣítù bẹ́ẹ̀ ni, kí n bá wọn gba Ṣítù bẹ́ẹ̀ ni, kí n dẹ̀ má update fún Ṣítù mọ́. Mo ní ṣe nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Mo ní mo ti gbọ́. Mo ní mo ti gbọ́. Ẹ kí ni káwọn ṣe ń sìn? Ẹ mo ní ẹ jáde kẹ́ lọ sọ fáwọn èèyàn pé Ṣítù lẹ́fẹ̀ẹ́, àbí? Ìtòrí ẹ̀ mo ṣe ń wo gbogbo yín tẹ́ sọ pé bàbá ti jáde fún. Ó sọ fẹ́mi kan tó jáde, èmi mo ní kán jáde kán lọ sọ fáwọn èèyàn, àbí ẹ kàn lè sọ pé Ṣítù lẹ́fẹ̀ẹ́ kẹ́ máa sọ lábẹ́ ẹ lọ sọ fún gbogbo èèyàn kí n dẹ ìjọ yẹn tó ti sọ pé Ṣítù lọ àwọn fẹ́ níwájú Ọlọ́run àtẹnìyàn mi fi ṣe jà àjọ rẹ́rìn gan. Mo kàn ti decide inú mi pé alátiṣe ló mà ti ṣe ara ẹ̀. Mo kàn ti decide pé I will not come out of justice. I will just sit back and tán bá wá tẹ́ tán, màá wá ní ṣèbí mo ti sọ fún yín. Ṣé ń gbọ́? Èmi gangan, tẹ́ bá sọ pé mo parọ́, màá screenshot call àti time, kẹ́ wá wo time tí bàbá jáde. Èmi gangan mo ní bàbá, ẹlẹ́fẹ̀ẹ́ ẹni Ṣítù lẹ́fẹ̀ẹ́ àbí? Ẹ lọ sọ fún public. Ah, ẹ ṣé kò wá ní dàbí pé àwọn kanta nǹkan tí mo sọ? Mo ní bàbá, no, ẹ má worry. Mo ní ṣèbí èmi ní máa gba bullet yẹn. Ẹ lọ sọ. Ẹ kàn lè sọ fún mi pé ẹ fẹ́ Ṣítù because mo ti sọ pé Ṣítù kò dáa. So tẹ́ bá kàn dákẹ́, àwọn èèyàn ti mọ̀ pé Ṣítù ò dáa. Ẹ̀yin ẹ lọ sọ. Tẹ́ bá ní mo parọ́, I will put out the dates. I will screenshot every damn thing. Ẹ̀yin wèrè, wọ́n ní bàbá ti bu, bàbá ti ṣe. He told me and I told him to go. Wọ́n tún bí mi gan, wọ́n ní ṣé mo sure? Mo ní bàbá, ẹ lọ. Mo and funny enough, wọ́n sọ̀rọ̀ kan tó dẹ̀ ń pa mí lẹ́rìn mi dẹ̀ rí as anything, I swear to God. Ìgbà tí mo wọ́n ń pè mí, bàbá ti jáde. Ẹ̀ bàbá wa béèrè, wọ́n ní ṣé kí n jáde ń sìn? Mo ní lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní bọ̀dá Múyìwá, ẹ kọ nǹkan tán máa sọ fún wọn kán má bàa gbàgbé. Bọ̀dá Múyìwá náà, wọ́n máa text wọn. Tán bá ní mo parọ́, ẹni kọ́ta kò mí. Ẹ wá ní BJ máa bínú, wọ́n ti lé BJ. Àbólórí burúkú nìyí ni. A ní kò sẹ́ni tó lè lé mi, kò sẹ́ni tó lè lé mi. Tí n bá ti sòótọ́ tẹ́ ẹ̀ gbọ́, máa máa wò yín. Tó bá dẹ̀ come back, tó bá come back negative, máa sọ pé ṣèbí mo sọ. No, ẹ jẹ́ ká wò báyìí. Ìgbà tí mo sọ pé wọ́n ti ṣe DNA lẹ́ẹ̀mejì, gbogbo yín ṣàn sọ pé mo parọ́ ni. Many of you trust me now until ìgbà tí VDM gbé evidence síta. Ẹ bá mi mú nǹkan kan tí mo ti sọ tí ò wá come to pass. Mi ì ní purọ́ mọ́yàn, mi ì dẹ̀ ní sọ pé èèyàn tó ń ṣe dáadáa ò ṣe dáadáa. Èmi ṣẹ́ríjọ́ yẹn tí mo ti rí pé bàbá wọ́n ti configure brain wọn, mo kàn sún mẹ́yìn ni. Mo dẹ̀ ní kọ́ lọ sọ fún public. Ṣé ń gbọ́? Bàbá tẹ̀ bọ́ta. Ṣé ìgbà tí bàbá bọ́ta, mi wó o, ṣùgbọ́n láwọn èèyàn wọ́n ní bàbá ògbéyàn kọ́kọ́ gùnkè. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó ra yà o. Wáyé tí bàbá ò ṣe gbéyàn gùnkè? Bàbá ò fẹ́ yẹ kéèyàn challenge decision yẹn. Ṣé ń gbọ́ mi?
After tí bàbá ṣetán, ẹ mọ̀ pé mi kì í wo chat. Wọ́n ní Mummy Rich Grace bọ́ta. Ẹ mi tí ẹ mọ̀ pé bàbá Mohbad, Mummy Rich Grace, ẹ lè sọ pé ẹ mọ̀ pé bàbá ṣe show náà. Come on, ẹ má máa mock Jésù. Ẹ̀yin tẹ́ jẹ́ pé kẹ́ tó sọ̀rọ̀ kan, Bíbélì sọ pé, Bíbélì sọ pé, Jésù sọ pé. Wọ́n ṣàní Mummy Rich Grace jáde. Ẹ̀mí tí ẹ mọ̀ pé bàbá jáde, Ọlọ́run tí ẹ ló ní mo mọ̀. Ẹ tí bàbá bá lóun ò fi Ṣítù lẹ̀, ẹ kò fílẹ̀ náà nìyẹn. I stand with Ṣítù. Ah! Bó ṣe wá sọ pé "I stand with Shitu." Ok, èèyàn kan sọ pé, "BJ, who is Erelu?" Èmi náà ò mọ Erelu yẹn o, but bàbá máa ń sọ fún mi pé lẹ́yìn Ọlọ́run, Erelu yẹn ni. I don't know. Meanwhile, Erelu yẹn o, 5 and 6 lòun àti Shitu o, èèyàn Shitu ni o. Ṣe rí pé bàbá Mohbad, wọ́n ti fi wọ́n sínú kòtò ọ̀run. Ẹ jọ̀ọ́, má bú bàbá mi o, ojú lásán kọ́ ni wọ́n fi ń bá bàbá lò. Èmi ò mẹ́rẹ̀lú yẹn o. Mo ṣàrántí pé bàbá sọ pé Erelu kan, Erelu yẹn ń kọ́ o. Lẹ́yìn Ọlọ́run, Erelu yẹn ni ó máa advice mi, ó máa ń bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n Erelu àti Ṣítù, 5 and 6 ni wọ́n. Ẹ wá sọ fún mi bí bàbá ṣe fẹ́ bọ́ kúrò nù kòtò ọ̀run páńpẹ́ ayé tán dè wọ́n mọ́. Ẹ jẹ́ a máa sọ lọ. So bí bàbá ṣe lọ sọ̀rọ̀ yẹn, bí bàbá ṣe ṣe meeting yẹn tán, mo ní kí bàbá lọ sọ. So wọ́n nígbà tí bàbá ṣe tán, òun Rich Grace bọ́ta, ó ní ẹ ohun tẹ̀mọ́ pé bàbá jáde, but tó bá yẹ pé bí bàbá ṣe fẹ́ náà nìyẹn. I stand with Shitu. I stand and we stand with Shitu. Àwọn èèyàn screen record ọ̀rọ̀ wọn fún mi. Ṣeré mi, because heaven sees my heart. I love this woman wholeheartedly. I have a big plan for her. Tó bá kàn jẹ́ pé wọ́n ní sùúrù ni. Ṣùgbọ́n according to Mommy Rich Grace àtàwọn tó bá sọ̀rọ̀, ó ní gbogbo èèyàn ló ń cash out lórí justice for Mohbad. Tó ń bá fóun náà lówó, òun á gbà á. Mommy Rich Grace, kí n tó mọ́rọ̀ lẹ́nu lórí ọ̀rọ̀ yín, nǹkan tí n bá sọ lálẹ́ yìí, tí n bá parọ́, ẹ gbé Báíbù, kẹ mú ọmọ kan ṣoṣo tẹ bí, kẹ wá fi ṣépè pé kò rí bẹ́ẹ̀. Tẹ bá ní kò rí bẹ́ẹ̀, máa fi ilẹ̀ fọlọ́run. Àwa jẹ́ kọ́lọ́run ṣèdájọ́. Ẹ wò mí dáadáa, mi lógún o, ṣùgbọ́n mo gbẹ́kẹ̀ lọ́lọ́run. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Bàbá ṣáà bọ́ta, bàbá ṣe show yẹn, á dá fún yín. Ẹnìkan sọ pé you were rooting for her too much. Yes, because I trusted her. I believe she genuinely loved God. Kí má tí gbọ́ pé èèyàn kan sọ̀rọ̀ ni, máa bọ́ta fún wọn ni. Ẹ má bú máa yẹn, ó ń lọ, ó ń bọ̀ láti Ìbàdàn sẹ́kọ̀ọ́. Ṣé tẹ̀ bá rówó ń bẹ̀, ẹ máa lọ ni? Bẹ́ẹ̀ ṣe lọ sẹ́kọ̀ọ́ lójoojúmọ́ lọ́n fún yín lówó náà. Ẹ jẹ́ ká máa sọ̀lọ̀. Bàbá ṣáà ṣe show yẹn, bàbá ò gbéyàn gòkè. Bàbá ti mọ̀ pé àwọn kan máa attack àwọn ni pé bàbá wa ọ̀ gbéyàn gòkè. Wọ́n ṣáà ṣe show yẹn táwọn èèyàn pè mí, BJ, bàbá ti ṣe show. Mo mọ̀ pé many of them are surprised nísìn. Mo ṣe bí pé mi mọ̀, mo ṣe bí pé mi mọ̀ pé bàbá ṣe show. Bàbá làwọn máa pè yín, ṣán ti pè yín? Mo ní wọn ò pè mí, ọ̀n dẹ̀ pè mí lẹ́yìn show yẹn, but wọ́n ti pè mí kó tó ṣe show. Nǹkan kan tí bàbá wa sọ ń bẹ̀ ni pé bàbá ìjọ, bàbá, ẹ jẹ́ kí n sọ kíní kan fún gbogbo yín lálẹ́ yìí, ẹ̀yin olórí burúkú olùlẹ̀ nation àti gbogbo ẹ̀yin ọ̀tá ọ̀tá justice, ẹ jẹ́ kí n burst bubble yín lálẹ́ yìí. Tẹ́ bá ń dúró pé máa bá bàbá jà, ibẹ̀ lẹ́ máa dàgbà darúgbó sí o. Bàbá is vulnerable. Bàbá lè ní tiwọn lọ́wọ́ o. Wọ́n ní tíyàn bá nífẹ̀ẹ́ yàn, gbogbo àléébù ara ẹ̀ ló máa nífẹ̀ẹ́. Bàbá ní tiwọn lọ́wọ́. I will not lie, but I'm telling you tonight, because I only if you love me, you love my dog. Mo ò nífẹ̀ẹ́ bàbá nìkan, gbogbo àléébù ara ẹ̀ ni mo nífẹ̀ẹ́. So tẹ́ bá ń dúró pé máa bá bàbá jà, mí ní bàjà, but màá kàn jókòó.
Màá jókòó ìjókòó àgbà nínú justice ni. Nǹkan tí bàbá Mohbad bá fẹ́ ni mo máa bá wọn fẹ́. Ṣùgbọ́n the only time tí màá wá ṣe show fún bàbá, ẹ bá mi kọ́ tí bíbá ẹ bá mi tọ́jú ẹ̀. The only time tí màá wá ṣe show fún bàbá, gbogbo reservation mi tí màá wá sọ níjọ́ yẹn, the only time ní tí DNA yẹn bá padà wá, tó bá sọ pé Mohbad ló lọ́mọ, ah, máa bá ìgbà yẹn ni màá wá bara jẹ́ fún bàbá Mohbad. Tí má dẹ̀ bara jẹ́ ńjọ́ yẹn tán, màá block wọn, ká tún má pàdé mọ́. Ṣùgbọ́n báyìí sìn, ẹ̀gbọ́n mi ṣì ni bàbá Mohbad, bàbá mi ni mọ́. So gbogbo ẹ̀yin ọ̀tá justice, ẹ máa dàgbà darúgbó, ẹ gbogbo eyín yín máa ká, gbogbo great grandchildren yín ẹ máa bí síbi tẹ́tí ń dúró yẹn ni. Ipe máa bá bàbá jà wàláì kí bàbá bọ́ta. Mo gbọ́ tó sọ pé àwọn olórí burúkú sọ pé bàbá ń bú ẹ. Mo ní voice note ibi tí bàbá ti sọ pé ẹ̀kan ló fáwọn lówó oúnjẹ. Bàbá ò jẹ́ sọ bẹ́ẹ̀. Bàbá lè ní tiwọn lọ́wọ́, ṣùgbọ́n bàbá Mohbad ò kì í parọ́. Bó mọ̀ pé gbogbo yẹn ẹ fẹ́ jẹ́ kí n bínú ni. Mo ti gbọ́n. At 50 years old, you cannot manipulate me. Ibi lẹ bá mi. I play the game. I put the game out and you play it. I write the script, you act it. Ẹ bàbá sọ̀rọ̀ ẹlẹ́yìn, ẹ ń ṣí èrè, ẹ lọ fi nù dín. Go and shook it into your backside. Àní kẹ́ play ẹ̀ báyìí, kẹ́ sọ pé kí n máa gbọ́ pé bàbá ń bú mi, mi ní bá wọn jà. Mo ti gbọ́n, mo ti gbọ́n. Ṣé nígbà tí mo gbọ́n nìyẹn? Ẹ rí pé mo ti calm down gan ni tẹ́lẹ̀. Bí bàbá ṣe sọ pé àwọn fẹ́ jáde yẹn, mi nígbà kan jáde yẹn, má náà ṣe máa jáde, ẹ lè gbá, ẹ lè lo ṣìtù sẹ́ ẹ̀. But bàbá is entitled to his opinion, he is entitled to his choice. Nǹkan tó kàn ń dùn mí ni pé ìgbà tí mo jókòó tí mo wò náà, ọ̀rọ̀ bàbá ò ń ṣojú lásán. Ẹ jẹ́ kí n sọ bí tí mo ti mọ̀ pé ṣítù ń ṣoògùn. Ìgbà tí bàbá lọ tán, lọ bá sọ̀rọ̀ ọjọ́ yẹn tó kọ́kọ́ yarí tán wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́ o. Wọ́n ní Ṣítù wá bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ẹ̀ ṣépè. Tẹ́ bá ti réyàn tó ń gbọ́mọ ṣépè, wọ́n ní Ṣítù ń gbé ọmọ ẹ̀ ṣépè pé tóun bá da bàbá kí nǹkan bá ìṣẹ̀lẹ̀ sọmọ òun. Any day tẹ́ bá ti rí pé àwọn èèyàn ń gbé ọmọ ṣépè láti justify òótọ́ wọn, ẹ mọ̀ pé wọ́n ló ń pa. Tó bá tọ̀ nǹkan lá, wọ́n ti ṣe nǹkan kan sára tépè yẹn ò ní rọmọ wọn. Bàbá ní hà ibi tí odindi sáànù ti ń gbọ́mọ ẹ̀ ṣépè pé tóun bá dà mí, aláwo ni wọ́n. Ẹ lọ bèrè lọ́wọ́ jẹnẹjá pátá. Ó máa gbé báìbù bẹ́ẹ̀, wọ́n máa ṣépè ní nínú ṣọ́ọ̀ṣì. Gbogbo àárín báìbù ló ti já kúrò. Bàbá format ni. Bàbá Mohbad ò lajú, format ni. Báwo ni George ṣe máa gbọ́mọ ẹ̀ ṣépè ìtorí justice for Mohbad? Bíbélì tí wọ́n bá ṣe rere, ò ní ṣépè ṣépè fún ta ni? Àbórí yín burú. Má ní ẹ kó ṣìdànù, kẹ kó case yín kúrò lọ́dọ̀ mi. Bàbá ní ó máa gbé ó. Bàbá ní ẹ má sọ bẹ́ẹ̀, má máa yóò ṣèkà, máa yóò lu kò gbà bọ́dé tó jẹ́ pé ó máa gbé àwọn ọmọ ẹ̀ ṣépè pé tóun bá dà mí, tóun bá gbà. Àmọ́ ní bàbá format ní generate sẹ́, ó máa wà wájú báyìí báyìí. Àyàfi tí ò bá ṣolúwa lọ́wọ́ mi ṣe, àyàfi tó bá jẹ́ pé wọ́n parọ́ ni. Gbogbo ègún nú Bíbélì, ìjọ tá a máa rí inú Báíbù, gbogbo àárín Báíbù ló ti já tán. Ṣe nígbà tí bàbá sọ pé Ṣítù ń gbéra ìṣépè yẹn, ibẹ̀ mo ti rò pé wow, wọ́n ti lo bàbá yìí màá. Anyway, ẹ jẹ́ nǹkan tó trigger mi gangan ní fídíò yìí. Mo sọ pé mi ní jáde, mo ti ní mo ti sọ tèmi, ṣé ń gbọ́? Mo ti ní mi ní jáde, but nǹkan tó trigger, ẹ máa play fún yín sí ẹ ní sùúrù. Fídíò yìí ló trigger mi. Ẹ jẹ́ kí play fún yín kí gbogbo yín gbọ́.
Ẹ̀yin bàbá Mohbad, because now it is in the open space now, bàbá Mohbad yóò sign ní lẹ́tà. Mo ní ẹ̀ ń bí ní bí ẹni wípé èmi àti ẹ̀ lájọ ń sunlé. Wọ́n ní wọ́n dẹ̀ ti kó fún kinní kan kinní kan. Mo ní all I know ni pé tẹ́ bá ní wọ́n kó fún, I'm not aware, but tán bá wá ní pé kán kó fún pé kó sign, kí lẹ ní kó fi ṣe? Wọ́n pé kó sign. I will say it in the open
Ẹ máa gbọ́ o.
Wípé ìjàkadì Ó pọ̀ rẹpẹtẹ gan, because a bá ń ṣe pé à ń ṣe nǹkan kan lábẹ́ aṣọ, à ń ṣe nǹkan lábẹ́ aṣọ. Nígbà tá a bá là ń ṣe nǹkan lábẹ́ aṣọ, at the end of the day, ẹ̀yin tẹ́ ẹ pé lábẹ́ aṣọ náà, ẹ̀yin náà lè máa gbé síta, because at the ẹni tó lè sọ wípé, tó lè jáde, tó lè sọ pé báyìí ni mo jẹ́, báyìí ni mo jẹ́, nǹkan báyìí dẹ̀ ni mo fẹ́ ṣe ẹ́, ó túmọ̀ sí wípé ọ̀rọ̀ kan tó wá láti ibì kan ni. Ẹni tó ẹ dédé rí tó ń sáré, ó ní ó túmọ̀ sí pé ibì kan wà tó ti ń bọ̀, nǹkan kan ló ń le. So somebody can't just come out and say, "This is what I want to do, this is my position, this is my position." Ẹ má máa wonder pé níbo ni, kí ló ṣẹlẹ̀ tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀. You said you want ẹ ẹlẹ́fẹ́ gbé àwọn ìgbésẹ̀. Ẹni tọ́rọ̀ bá ní wípé ẹ jọ̀ọ́, ẹ máa ṣe lọ àbí kẹ fún mi lákòókò. Tá a bá wá sọ wípé alọ́ba ni gbogbo wa bá wá, it's normal for us láti sọ pé, "Ah, okay, we are guiding you like this, we are looking at it like this." But mo máa ń sọ, can we cry more than the bereaved? Ṣáà lè ké ju ẹni tó yí nǹkan ṣe ni. 10,000 times I'm saying it wípé ìwọ̀nba ni mo lè sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, nítorí pé ọmọ mi kọ́ ló kú, ọmọ yín náà dẹ̀ kọ́ ló kú.
Ṣẹ gbọ́?
Promise ìlérí Olúwayọ̀.
Ìwọ̀nba lẹ lè sọ, ṣùgbọ́n ẹ sọ pé I stand and restand with Shitu, but ìwọ̀nba lẹ lè sọ. Ẹ má gbọ́, mo yìí ń bọ̀ níbì kan o.
Ọba mi Alọ́ba ló ń jẹ́. Ẹni tọ́mọ ẹ̀ kú ni ṣe bá jáde wípé a fẹ́ ràn lọ́wọ́ ni. Ẹni tí ò bá lágbára láti ràn, you do not need to say it, go away. Àwọn kan náà ti lọ.
Ṣó jẹ́ kọ́rọ̀ yìí jáde lẹ́nu màmá yìí? Ṣẹ̀mẹ̀ tó ń bá wí bíbá yìí, Daddy York, because ìjọ yẹn tí bàbá sọ pé òun ò sign, tọ́lẹ̀ ti sanwó tí bàbá ti sọ pé òun fẹ́ sign tẹ́lẹ̀, Daddy York bọ́ta, Daddy York update pé àwọn ò ṣe justice mọ́. Ṣé ń gbọ́ mi? Àwọn ló ń bá wí bíbá pé ẹni tí ò bá ṣe mọ́ kó máa lọ. But Mommy Rich Grace gbàgbé pé within 2 days, over 20 million lọ dá lórí platform gbogbo àwọn tó ń support bàbá, àwọn Tóyìn ni o, àwọn Daddy York, Vengeance, Yetunde, Mommy Yetunde, every of àwọn tó ṣe critical thinkers àtàwọn tí ò jẹ́ critical thinkers, because bọ́n ṣe ń dáwọ́ yẹn, Daddy York ń send ẹ̀ sí mi, "Sis, àtúntìrí iye báyìí. Sis, àtúntìrí iye báyìí," and everything is in the open. Wọ́n dẹ̀ ní kó má send owó sí bàbá Mohbad mọ́, pé tí bàbá bá ti nídìí owó, wọ́n yan àwọn èèyàn bíi méjì mẹ́ta pé kó máa fún ní iye tó bá fẹ́, because wọ́n ti mismanage owó in the past. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹgbọ́n nǹkan tí Mummy Rich Grace yín sọ, ẹ̀dẹ̀ pera yín ní èèyàn Ọlọ́run. Ẹni tó bá ṣe mọ́ kán máa lọ, kò nídìí kán máa sọ. Ṣó lè jẹ́ Mummy Rich Grace ló kó 3 million sílẹ̀ lẹ́yìn tí bàbá sọ pé òun máa sign, kẹ́ni kán máa lọ, just because you want to support Shitu to the end? Ẹ fẹ́ yẹ káṣírí tú. Ẹ jẹ́ ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
You don't need to. Àwọn kan ti lọ àti wọ́n ti sọ 10,000 times wípé ó rọrùn fún yín láti sinmi torí ojú ogun la wà. Àwọn 600 men ló bá David dé Ziklag. Only 400 followed nígbà tí David ń sá lọ pẹ̀lú tán ni wọ́n fẹ́ lọ recover. 200 tó kù, they stayed back because they are tired already. But when they brought the spoil, David said, "We will share it together." Ó ní lórí òjò orí ni, torí pé gbogbo wa ẹ̀kan náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ṣiṣẹ́ wọ̀nyí, bó ní ìrètí yín bá lẹ́yìn òfin gbá mọ́, èyí tẹ́ ẹ ti fi gan ti wà pa, ẹ ti gbìyànjú. And in this journey tá à ń sọ wípé ogun là ń jà, it's a warfare, it's a regiment. Ẹ̀yin lẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí. Your regiment is moving. If your regiment moves forward, tẹ́ ẹ̀ bá fẹ́ lọ mọ́, God will bring another.
Ṣẹgbọ́, tẹ́ ẹ̀ bá fẹ́ lọ mọ́, God will bring another people. Ẹ jọ, ṣé nǹkan tó yẹ kó jábọ́ lẹ́nu wọn ni tí ò bá ṣe pé àwọn ló ń support gbogbo kínní?
Tẹ̀dẹ̀ mọ́ pé kò ń ṣe signature tó fẹ́ fi gba royalty lọ́wọ́ Naira Marley lọ ní kan sign. Just because you don't want people to know that Shitu is not working, you still want to deceive the public. Ẹ máa gbọ́ lọ láwọn tó dá mi ìsìrègùn ẹjọ́, but everybody tó dá one penny, ìṣẹ̀lẹ̀ ṣe. Ṣé gbogbo yóò ní nǹkan tẹ́ fẹ́ fowó ṣe ni? Kẹ́ni tó súnmọ́ bàbá àti sànù jù kan wá bọ́ta. Ìjọ́ wo lẹ́rí tí mo rí dínkù ẹ̀yin tẹ́ ń dáwó rí? Ìjọ́ wo lẹ́rí tí mo rí dínkù ẹ̀yin fans àti followers bàbá rí? Tí n bá ṣọ̀rọ̀ sọ́ngbà míì gan, ẹsẹ̀kẹsẹ̀ ní máa ní ẹ má bínú. Kéèyàn wá jáde kó máa sọ eléyìí, ẹ dẹ̀ pera yín lẹ́yìn Ọlọ́run. Ẹ̀yin gan ló jẹ́ kẹ́ pẹ̀tù sí wọn nínú. Tó bá tẹ̀lé pé bàbá ti sọ fún yín pé òun ò ní sign, tí Ṣítù ti sọ pé lọ bá mi bá wọn jà, má jẹ́ kán sign ẹ̀. Àgbàlagbà níyìn náà, ó jẹ́ kẹ́ mọ bẹ́ ṣe máa sọ. Ṣe bóun ni mo sọ fún yín yẹn sì pé bàbá sọ fún mi pé òun fẹ́ lọ ṣe ṣó, mo ní kó lọ ṣe. Ah, bàbá ti bú, bàbá ti bú, gbogbo wọn ń bú mi kiri. Ṣe bó jẹ́ kí n bọ́ta kí n sọ yamayama pé fọ́kọ̀ fẹ́ mi sọ ha bí ṣe ń wò ní. Ẹ wo bẹ ṣe wá tẹ àwọn pípù yìí lójúmọ́lẹ̀. Wọ́n mi Rich Grace, ẹ lè dá ṣe, èmi gan ò lè dá ṣe. Ẹnì kan máa lọ ṣáwọn ìyá Erelú lẹ fẹ́ gbé wá bẹ̀ ni, àbáwọn tó fẹ́ gba visa fún yín? Mọ́mí Rich Grace, ẹ má gbàgbé pọ́n tí náà máa bá yín mọ́mọ́ yín wá sílùú òyìnbó. Ẹ̀yin náà dẹ̀ lọ gba visa UK, wọn ò fún yín ni o. Ṣèmọ́ fún yín, gbogbo yẹn wọ́n fi ṣọ́ọ̀kì ẹnu yín ni. Ẹ lè bọ́ta kẹ́ ní mò ń parọ́ o. Ẹ dẹ̀ náà ti compromise. Ẹ ti gbàgbé pé inú gúùpù tẹwà, ẹ sọ categorically báyìí fún wọn ni pé tó anybody bá fún mi lówó, màá gbà á. Ẹ bọ́ta kẹlẹ́ sọ bẹ́ẹ̀, ẹ bọ́ta kẹlẹ́ sọ bẹ́ẹ̀, tó anybody bá fún mi lówó, màá gbà á. Abẹ́ ti gbàgbé ni. Ẹ sọ fún wọn pé lọ apply fún United Kingdom visa ni tán fún yín. Wọ́n dẹ̀ tún promise pé ọmọ bá yín mọ́mọ́ yín wá sílùú òyìnbó. Ṣé torí ẹ̀ lẹ ṣe gbàbọ̀dẹ̀ fún wa? Ìtorí ẹ̀ lẹ ṣe sell wa out? Ó máa tó èèyàn ló máa kù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Is 100%. Even èmi tí gbogbo yín, because the way people are calling me as if pé èmi àtàlọ́ba jẹun sunlé, you probably do not know wípé I feel some pains in my body.
No, irọ́ lẹ pa. Let me tell you now, nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ kan, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó dàbọ̀rọ̀ Ṣítù náà ni. Mo wá ń pe bàbá, pe bàbá, pe bàbá, bàbá ò gbé fóònù. The next person tí mo pè ní woman yìí, woman yìí ò gbé fóònù mi. Ó wá sọ fẹ́yàn kan pé èmi ò kúkú mọ gbogbo eléyìí, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo ẹni o. Ó wá sọ fẹ́yàn kan pé òun mọ̀ gbé fóònù mi, òun mọ̀ ìpọ́rọ̀ bàbá àti Ṣítù ni mo fẹ́ bá wọn sọ. Èmi dẹ̀ yìí ń jà fẹ́ ni. Ẹ wá sọ sí pé gbogbo wọn fi pé mo bá bàbá gbénu lé. You know what you are doing. Bí wọ́n ṣe fi King White ṣe àlébù ya Mohbad àti àdúrà, bọ́n ṣe fi yín ṣọ́ọ̀kì bàbá Mohbad nìyẹn, wọ́n ṣe fi yín gáàgì ẹ̀ nìyẹn. Mọ́mí Rich Grace, mi lẹ́yìn lẹ́yìn bàbá Mohbad o, but tẹ́ bá da bàbá yẹn, tẹ́ bá gbowó, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí, kò ń ṣèpè. Gbogbo àyìn tẹ́ bá gbowó lọ́wọ́ ẹ̀kẹ́ ló dá padà. Tẹ́ bá gbà padà, háhá yín lọ́fun. She's a manipulator. Ẹ lọ bèrè àwọn tọ́jọ́ ń gbàdúrà tẹ́lẹ̀, gbogbo wọn jà pa ni. Ẹni kí ló ṣẹlẹ̀ tí gbogbo àwọn tọ́jọ́ ń gbàdúrà fi já wọn sílẹ̀? Because all of them saw that she's not clean again. Ó ti gbàbọ̀dè. Bí ọdún tí gbogbo wa ń gbé ṣépè, ẹni kí mọ́mí Rich Grace bọ́ta, ṣé bí ọdún ò fún wọn lówó? Bí ọdún olórí burúkú yẹn, ṣé bí ọdún ò fún wọn lówó? Ta lèèyàn fẹ́ trust náà? Ta lèèyàn fẹ́ trust? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ kí n tó bọ́ sí bọ́ọ̀bù yín.
I feel pains in my body. Ìgbà míì ẹ ṣé gbogbo comments.
Ló wà favourable ni, àbí ṣé ọmọ mi kò wà lórí internet, àwọn àbúrò mi ò sí ńbẹ̀, àbọ́kọ mi ò sí ńbẹ̀? Don't they see comments?
Mummy Rich Grace, ẹ bọ́ta lọ́sàn-án yìí, ẹ ń ṣe pity party. Ẹ sọ pé ẹ̀mẹ́rẹ́lú pérelú yẹn náà, èèyàn burúkú ni. Ẹ̀mẹ́rẹ́lú náà, ẹ̀ ń bẹ́rẹ́lú sọ̀rọ̀. Ẹ ṣe conference call lánàá. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ṣé mọ nǹkan tó ní kí bàbá sign tí bàbá ò sign? Wọ́n wá ṣe conference call. Erelu ti sọ fún Mummy Rich Grace nǹkan tó máa sọ nínú conference call yẹn. Èmi ò sí ńbẹ̀ o. Ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń yọ sólẹ̀, mo ṣe ń yọ gbọ́ o. Inú mímọ́ mi, ibi tí mo jókòó sí lọ́mọ tí wàá ṣàṣírí yín o. Bí alẹ́ mọ̀ Erelu tí woman yìí ń dínà yìí lọ́sàn-án, she is very close to Erelu. Ẹ mọ condition tó gbá àwọn critical thinker. Ẹ̀yin critical thinkers gan, disappoint me. You all, mo sorry, ó dàbẹ̀ ń ṣe bí coward. Báwo lèèyàn ṣe bá pè yín tó bá fún yín condition tẹ́ ẹ̀ ní kan f off? Ẹ máa gbọ́, wọ́n bá ṣe conference call, ó dàbí bàbá Mohbad náà wà ní conference call yẹn, I'm not sure. Ẹ wo condition tí Mummy Rich Grace ń gbé wọn. Ó ní tí bàbá bá tiẹ̀ máa sign, ẹ máa gbọ́ gbogbo yín, ẹ máa gbọ́ o, tí bàbá bá tiẹ̀ máa sign, kọ́kọ́kọ́ gbé lọ fún Ṣítù kí Ṣítù rí. Ẹ̀yin critical thinkers tẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀ dẹ̀ dákẹ́, ẹ̀ẹ́dẹ̀ ní kò ní da fún gbogbo, kò ní da fún wọn, kò ní da fún ẹni tó mú ọ̀rọ̀ yẹn wá. Ẹ gbọ́ mi ṣá, gbogbo yín ẹ gbọ́ mi ni. Àní nǹkan tí Mummy Rich Grace wá sọ fún wọn nínú group tó wá sọ láàárọ̀ ẹ̀ nìyí. Ẹ lè imagine. Àbí nǹkan tí mo sọ yẹ yín, wọ́n náà fẹ́ ṣe nǹkan lọ́tọ̀ kí Ṣítù má mọ̀ ń pa ẹ̀. Rich Grace tí wàá ń sọ fún yín pé ẹ kí bàbá tó lè sign anything, Ṣítù gbọ́dọ̀ rí. Àbí kò fẹ́ da fún Ṣítù ni? Àbí Rich Grace àti Ṣítù àbẹ́fẹ́ kí ẹ jẹ́ má dànù bí mi lálẹ́, mi ìfẹ́ bú yín o. Ta ni Ṣítù gan-an? Kí Ṣítù bọ́ síta kó wá fà má di ọ̀rọ̀ àbúrò apòwò gbàbọ̀dẹ̀. Ikùn wọn tó dàbí ìgbà tó gbégbá arú sílẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n máa sọ lọ, ẹ máa gbọ́ lọ.
When some people come up mischievously and begin to call me names, "Poor Grace, you are this, you are that."
Gbogbo wa ló ń bú, gbogbo wa ló ń bú.
More so when you know that you are innocent. Because I can say it with all my heart, I am innocent. Mo dẹ̀ sọ wípé gbogbo nǹkan tí mo bá ṣe nínú course of justice yìí, kọ́lọ́n kó bí mi dé inú ìran mi.
Tẹ́ bá ti ráwọn tó ń ṣépè báyìí, ẹ má trust wọn o, ẹ má trust wọn. Ẹ má gbọ́ lọ.
Pẹ̀lú gbogbo ìdánilójú ni mo fi ń sọ. I'm sad wípé aláàfẹ́ ṣe nǹkan kan láti ran èèyàn lọ́wọ́.
Ẹ má gbọ́.
And every point tiwa ló gbọ́dọ̀ ṣe, ṣé ọmọ yín ló kù ni.
Ṣẹ gbọ́ statement yẹn? I'm sad pé tá bá tí a fẹ́ ràn yàn lọ́wọ́, tiwa ló gbọ́dọ̀ ṣe. Ẹ jọ, ṣé ẹ̀yin tẹ́ ń wò mí, bá mi dá sí, ṣé nǹkan táwọn critical thinkers fẹ́ ṣe yẹn, ẹ jọ, ṣé ó pọ̀ jù ni? Ṣítù ò ṣe nǹkan kan, wọ́n dẹ̀ lọ gbà wọ́n lọ́ọ̀yà mi kò máa ṣe. Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní ṣètò wọn ti ń ràn lọ́wọ́, tí wọn ló gbọ́dọ̀ ṣe. Can you imagine this statement just because this woman want to fight for Shitu? No, ẹ jọ, ṣé statement tí woman yìí sọ́dá? Àwọn people yóò sọ pé tí wọn ló gbọ́dọ̀ ṣe. Bàbá ti sọ pé òun ò sign, gbogbo wọn lè sọ pé àwọn ti gbọ́. So why is she nǹkan tó jẹ́ kí n jáde lálẹ́ nìyí o. Àwọn people yóò sọ̀rọ̀, bàbá tí lóun ò sign, wọ́n dẹ̀ ti dákẹ́. Why did she come out and rubbish them again? Why did she want to manipulate the public as if àwọn critical thinkers ò dá? Ìgbà tí mo wo fídíò ìlànà, mo sọ fẹ́yàn kan, mo ní tó wáyé pé mi ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, èmi gan máa gbé àwọn critical thinkers ṣépè, màá náà fẹ́ máa control bàbá yẹn, because with this woman's video, and you know that is not what happened. Ẹ máa gbọ́ lọ.
Ló kù ni. Ìkan nínú orin Alọ́ba, ó nígbà tọmọ ń wà láyé, ó ní Alọ́ba ló ń jẹ́, ó nígbà tó dẹ̀ tún kú tán náà, Alọ́ba ló ń jẹ́. Tó bá ti wá di wípé ká máa dé koríta ibì kan, nǹkan kan ṣàṣẹlẹ̀. Mo fẹ́ pé kẹ́ ẹ understand wípé We are at a battlefield. We are on a battlefield. Ojú ogun la wà. Lójú ogun, a kì í ṣe ọ̀rẹ́ ara wa. Ìgbà tá a bá borí ogun.
Ṣé ń gbọ́? Lójú ogun, a kì í ṣọ̀rẹ́ ara wa. Láàárín àwa ara wa táwọn justice. Àbẹ́ ẹ̀gbọ́n kan tí wọ́n máa ń sọ ni. Mo mọ̀ pé mi náà máa ń sọ kíní yẹn bọ̀, kíní máa ń sọ fún àwọn anti justice. Mi ì lè bá wọn ṣọ̀rẹ́ because àyè wà lójú ogun. Kò ń ṣe àwọn tájọ́ ń ja the same cause. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni. A kì í ṣọ̀rẹ́ ara wa lórí pé àwọn critical thinkers fẹ́ gba solicitor, òun lẹ̀ kì í ṣọ̀rẹ́ ara yín. Just because you want to support Shitu, lẹ̀ kì í ṣọ̀rẹ́. Ẹ bá mi bí woman yìí, ṣe báwọn náà wà ní critical thinkers? Bọ́ọ̀dẹ̀ síbẹ̀, wọ́n mọ̀ nípa critical thinkers. She, thank you, she's a narcissist. This is what they do, they manipulate. This is a game. So etí mi kún lánàá, etí mi kún lánàá, mo ń sunkún báyìí ni pé ah, mo dẹ̀ gbé gbogbo ìgbẹ́kẹ̀lé mi sórí woman yìí ṣá. Nǹkan tẹ́tí ìgbọ́ mi gbọ́dọ̀ máa sọ. So ìsínlẹ̀ kì í ṣọ̀rẹ́ critical thinkers just because you want to support Shitu. Shitu tẹ mọ̀ lánàá, àwa màá láwọn yín lọ bẹ̀. Mọ́mí Rich Grace, ẹ màmá Shitu, àwa màá láwọn yín lọ síbẹ̀, àwa màá yẹn kẹ lọ ṣaṣojú wa ń bẹ̀. Ẹ dẹ̀ ti yá gbàbọ̀dẹ̀ lórí mọ́tò tó rà fún yín, àbọ̀mọ yín tó fẹ́ bá yín mú lọ sílùú òyìnbó. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yọ ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ ká ṣe nǹkan ìlú lówó, owó máa tó èèyàn ló máa kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìgbà yẹn la máa wá ké hallelujah, la máa sọ pé a fi dà wá lélẹ̀. I look at some people, ẹ mà lẹ́ẹ̀ help Alọ́ba, wọ́n á sọ̀rọ̀ sí játijàti, ẹ̀mí mi á gbọ̀n pé.
Who are the people? Please let her mention name. Ta làwọn tó máa ń sọ̀rọ̀ sí bàbá? Because I have never for once insulted that man. Ìjọ tí mo ṣe ṣó fún bàbá, ibi ni mo ti ṣe. Ṣé Mummy Rí Grace, ṣé ìyá àtàwọn èèyàn kan lè máa ń bú bàbá nu group ni? Because àwọn ò gbọ́ pé èèyàn kankan insult abẹ́gbọ́. Ó ní wọ́n á mú bàbá lọ́ba, wọ́n á sọ̀rọ̀ sí jákàjàká. Abẹ́gbọ́, àwọn wo ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ mọ game tí woman yìí ń try láti play. Ó ń try láti sọ fún ẹ̀yin public pé wọ́n máa sọ̀rọ̀ sí bàbá ìtorí pọ́n fún lówó, ìtorí pọ́n dáwó justice fún. Àwọn critical thinkers ló ń bá wí yẹn o. Ìgbà tẹ́yìn ṣéyàn lè insult bàbá lójú mi ṣá, ẹsẹ̀kẹsẹ̀ ni máa dá padà fún. Àwọn wo ló insult bàbá? Ẹ sọ. Èmi ò ṣáà like àwọn half bake ọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Before, I do not count, I don't, not that I am lazy. No. Gbogbo, I have read the Bible enough to know. Àtọlọ́rọ̀ àtẹni òní, gbogbo owó kùnjọ kan.
Ó ti di dandan.
That is number one, peace of mind. Àti ọlọ́rọ̀ o, àtẹni gbogbo, ok, Abíọ́lá tó kú sìn, ó ti kó gbogbo ọrọ̀ ẹ̀ lọ, àbí ọrọ̀ ẹ̀ yẹn ló lọ fi justify. Ẹni tó bá ti kú, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni kó lọ máa fi jíyìn nǹkan tó bá ṣe. But it is in this cause of justice for Mohbad mo mọ̀ pé wow, nǹkan burúkú nìṣẹ́. Ṣeun náà sọ náà, Ṣeun Kútì, ó ní in this Mohbad's father matter, ó ní poverty is playing a mighty role. Àti pé ẹjọ́ tó bá wá tiẹ̀ wá ní gbogbo owó ayé ìgànnà lóòótọ́ ná, tó bá ní àwọn alágbára bíi tiẹ̀, wọ́n á ti wá. I remember the year that Cynthia Osokogu died. One young lady like this that came in from Abuja, they called her wípé there is some stuff in Lagos at Festac that she can come and buy. They called, she met those guys online. Ó wá wá sí Festac. Those people, they brutalized her, they did everything. Wọ́n wá pa eventually. Do you know that in less than 3 weeks they fish out the killers? Àwọn ọmọ olówó náà bákan náà tó jẹ́ wípé ọwọ́.
Now, that is the end of that thing, yeah? Ṣẹ́rí, ṣé wàá mọ ibi tó ti shock mi jù láyé yìí? Mummy Rich Grace, nǹkan kan ni mo need lọ́wọ́ yín lálẹ́. If you can do it for me, even tẹ́ bá ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ máa gbé ẹni tó bá dalẹ̀ nínú justice yìí ṣépè. Ṣé kí n shock yín tán finally? Mummy Rich Grace, Week yìí tí mo bẹ̀rẹ̀ sí ní update fún Shitu, you confided in somebody, somebody as a confidant. Mo sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń yọ só ni màmá ṣe yọ gbọ́. Gbogbo yẹn máa gbọ́ o. Mommy Rich Grace said, and I quote, only between myself and you. Èmi gangan mọ̀ pé Shitu ò ṣe nǹkan kan. Fáìlì bàbá lọ́ba ó ń jù sẹ́gbẹ́ kan ni. But I will still stand with Shitu. Ibi tó ti ibi tínú ti bí tẹ bá ní ẹ sọ bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ bọ́ta kẹtẹ wá sọ pé ẹ sọ bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ bọ́ta. Bí n ṣe gbọ́ yẹn lánàá báyìí, mo ní what? Ó ní fáìlì bàbá lọ́ba, ó ní Ṣítù jù sẹ́gbẹ́ kan ni, ó ní Ṣítù ò ṣe nǹkan kan. Ẹni mo parọ́ ẹ bọ́. Ṣé wàá rí nǹkan tó dùn mí jù? Ìgbà tí woman yẹn wá sọ pé I stand with Shitu, is either Shitu or nobody. Mo ní kí lè téèyàn wicked by you know Shitu is not doing anything and you are coming out to tell the public it's either Shitu or nobody. Woe betide all of you. Ìkànnì yín. Ẹ ti sọ now. Ẹni you can we cannot cry more than the bereaved. Unfortunately, Mohbad, Baba Mohbad ò rí nǹkan kan. He has been brainwashed. He has been manipulated. Ó ti configure brain wọn. You said it. She said it. Yes. Ẹni kó sọ pé òun ò sọ kí wá dá ọkọ ẹni tó ní ó sọ. She thought she was confiding in that person. Ó lóun gan mọ̀ pé Ṣítù ò ṣe nǹkan kan. Fáìlì alọ́ba ó ń jù sẹ́gbẹ̀ẹ́ kan ni. But I still stand and we stand with Shitu. Yes. Mo sunkún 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 lánàá ni. You all don't know what I'm going through. Kò ń ṣọmọ mi lóòótọ́, mi ìdẹ̀ géènì kankan bẹ́ẹ̀. Tí ò bá ń ṣọ Ọlọ́run àtàwa díẹ̀díẹ̀ kan, justice for Mohbad á ti dóhùn gbàgbé. Ẹ mọ̀ nǹkan tó dùn mí jù, come out and come out clean. Nǹkan tí mo sọ pé nǹkan méjì ni ìsáàkó yẹ pé ó ń jẹṣẹ́ Ṣítù àbí wọ́n ti kówó fún un. Because if you can say such behind the scene, wọ́n tẹ̀lé sọ fún pọ́n gbowó náà, kò sépè tó lè ṣe, ó gbowó, ó gbowó. Ẹ máa wọn tẹ́lẹ̀ bá kán wá bá yín mọ́mọ́ yín lọ sílùú òyìnbó ni. Tó bá yẹ pé wọ́n àwọn yẹn ọ̀dọ̀ àṣànà lọ tí ń bọ̀ ńkọ́, àbí tán bá súnmọ́ àṣànà, wọ́n á lọ bá àwọn àṣànà. Ìyá yìí tí wọ́n tó máa mọ́mọ́ ẹ lọ sílùú òyìnbó, ẹ lọ sọ pé ẹ máa mú lọ kẹ wọlé sí lára. She said it. Mo rí ọ̀kan tó sọ pé yẹn tó bá fún lówó kó gbà náà, ṣé ń ṣe èrè ni? Ṣé ń ṣe èrè ni? Tó bá fún lówó kó gbà, ṣé mọ stand tí Bíọ́dún olórí burúkú yẹn take inú justice ṣá? Ẹ mẹ́ pé àṣànà ló support, ó dẹ̀ fún ìyá yìí lówó, ìyá yìí dẹ̀ gbà. No, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà. Tó bá fún lówó jẹ kó gbà, ṣé ya wèrè ni? Sean promise àwọn gangan labroad? No, mo bí Sean promise àwọn. Sean lọ fa, Sean lọ, ọ̀n lọ, ọ̀n lọ fún kinní. Wọ́n wá bọ́ta lé ní, wọ́n ṣe bíi pé ẹ àwọn ò bá Erelú sọ̀rọ̀. Ìyá Erelú, ibi tẹ́ bá wà, èmi ò mọ̀ yín o. Bàbá máa ń sọ̀rọ̀ yín ni, mi ì mọ̀ yín. Bí àmọ̀dẹ̀ mọ̀ yín, mi ì mọ̀, mi ì rò bí mo mọ̀ yín ná. Bàbá máa ń sọ̀rọ̀ yín gan pé lẹ́yìn Erelú, lẹ́yìn Ọlọ́run, Erelú ni. Ṣé rí mi kí n sọ̀rọ̀ Erelú síta rí? Èyí lórí burúkú tẹ sọ pé Bukky Jesse nìkan ló fẹ́ máa ṣe gbogbo ẹ̀. Bàbá ti sọ fún mi ti pẹ́ pé lẹ́yìn Erelú, Erelú kẹ̀rẹ́ èèyàn sáànù ni. Báwo lè ṣe fẹ́ jẹ́ kí bàbá lé sáànù? Bàbá tí lóun ò lé sáànù, èmi ò dẹ̀ lè, kò sí ìtọ́kọ èmi. Ṣé ń gbọ́ mi? Bàbá tí lóun ò lé sáànù, ó ti ní sáànù yẹn lòun fẹ́, and we cannot force him. We wish him all the best. But mo kàn ń sọ nǹkan kan lálẹ́ yìí, èyí tó máa dùn èmi jù, tí máa jà tán síbẹ̀, tí máa ṣe show one in town, show ẹyọ kan ní bàbá jẹ́ mi. Tí DNA bá padà wá tán ní àṣànà ló lọ́mọ, ìtorí mo gbọ́ pọ́n ti negotiate. Yes, ẹ lọ wo show tí Rich Grace ṣe lánàá àbíjẹta. Ó sọ statement kan bẹ́ẹ̀. She said, and I quote, ẹ bá mi wá show yẹn, tẹ bá rí kẹ́kọ̀ọ́ tẹ̀ fún mi.
Ó ní lọ́ọ̀yà Wùnmí wá ń bẹ̀bẹ̀ lẹ́yìn. Ó ní ṣùgbọ́n Wùnmí ń ṣe nǹkan míì níta. Báwo ni Rich Grace ṣe mọ̀ pé lọ́ọ̀yà Wùnmí ń bẹ̀bẹ̀ nípa DNA lẹ́yìn? Ẹ sọ fún mi, ṣé Ṣítù ló sọ fún ní àbọ̀dọ̀ jókòó ṣe conference meeting yẹn? Lọ́ọ̀yà Wùnmí ń bẹ̀bẹ̀ lẹ́yìn. So ẹ mọ̀ pé lọ́ọ̀yà Wùnmí ń bẹ̀bẹ̀ lẹ́yìn, mọ́mí Rich Grace, ẹ̀ẹ́dẹ̀ bọ́ta kẹ sọ síta fún gbogbo ayé, ẹ̀ẹ́dẹ̀ dákẹ́, ẹ̀ẹ́dẹ̀ lẹ́yìn wá justice. Ọlọ́run á bí gbogbo yín, wàhálà gbogbo wa, àìsùn àìwo. Ẹlòmíì lose iṣẹ́ nínú justice, ẹlòmíì ó fail exams nínú justice, ẹlòmíì owó tó jẹ́ kó fi tọ́jú ara ẹ̀, ẹlòmíì ó ná sórí justice pé àfi tó, ẹlòmíì ò ń sùn, ẹlòmíì gbogbo data orí justice ló ná sí. Àbíyí àbíyí, ìyá Rich Grace, ẹ sọ̀nà, ẹ sọ̀nà. Ẹni lọ́yà àṣànà ń bẹ̀bẹ̀ lẹ́yìn. Ṣé Ṣítù ló ń bẹ̀ ni? Ṣé Ṣítù ló sọ fún yín àbẹ́jọ ṣe meeting? Ẹ bọ́ta kẹ́ wá sọ fún wọn náà. Ṣé mi gbọ́dọ̀ mọ̀ pé lọ́yà ń bẹ̀bẹ̀ lẹ́yìn tí mo ti ní fọ́ gbogbo ẹ̀ lójú? Ẹ dákẹ́ náà. Ẹ dẹ̀ yín sọ pé ìsìdá Ṣítù or nobody. Èmi náà sọ, wọ́n kàn ń play wa ni. I hope ẹ rí Ṣítù ń jọ yẹn ni tó ń sọ ní corona, tó ń bi lọ́yà yẹn, "I hope you are ready for DNA." Wọ́n ti rí múgu, orí yín burú, orí yín burú. Tá a bá tiẹ̀ jẹ́ lọ́yà, ṣá look stupid lójú yín ni? Ṣé gbogbo wa look stupid ni? Ẹ yí pé àwọn onílàkàyè, àwọn oníṣẹ́ olùlẹ̀ nation, àwọn olórí búkútọ̀ gbóyìnbó, ṣáwa look bí ẹni tó illiterate lójú yín? Orí yín burú. Ẹ wá bọ́tà yín sọ̀rọ̀. Ẹni tó ń bá ṣe mọ́kàn máa lọ. Ìgbà tó ń dá 20 million, tó ń dá 30 million, ẹ̀ ṣe ní kán máa lọ́ngbà. Ẹjọ́, ta ló fẹ́ pè wọlé? Kó má dà pé mi nìkan mò ń sọ̀rọ̀, bó ti jẹ́ pé ó ti rẹ̀ mí. Ẹ jẹ́ fún yín nọ́mbà tẹ́ máa pè wọlé. Ẹ jọ̀ọ́, má fà mí sẹ́yìn o. Ẹni tó bá máa pè wọlé, ẹ má fà mí padà sẹ́yìn. Orí ọ̀rọ̀ ẹni ká sọ kẹ̀dẹ̀ sọ̀rọ̀ ń pa Ṣítù. Ẹ wo lánàá tó ń ṣe ṣó, wọn gbéyàn kọ́kọ́ gùnkè. Mọ́mí Rich Grace yóò gbéyàn kọ́kọ́ gùnkè because ó mọ̀ pé àwọn èèyàn máa challenge òun. Èyí tó wá ń ṣe ṣó tó ń bẹ̀bẹ̀, wọ́n wá gbá àwọn èèyàn gùnkè. Ṣẹ́gun bá stupid ni. She knows that game very well. I think she's from Ibadan. Ẹ má bínú, ẹ̀yin ará Ìbàdàn. Majority of Ibadan people, I don't know. Ah, mi ò mẹ́tẹ́ bẹ́ẹ̀ yín tẹ́ bá àwọn Ìbàdàn ṣọ̀rẹ́ o. Àwọn èèyàn tó dá wá láti Ìbàdàn, but many things tí mo ti rí lórí social media, Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn ni. I don't know. Ah, ó ga o, I don't know. I don't know. I have my reservations about Ibadan people. I'm sorry o. Mo mọ̀ pé àwọn kan dá o. Mo ti rí àwọn èèyàn tó wá láti Ìbàdàn tó dá, but I don't know. Why will she be doing like this? Okay, she's not from Ibadan. Ondo yín wo, orí yín burú. Àwọn Ondo ń ṣorí burúkú báyìí o. Ondo ò fowó. No, Èkìtì kọ́ o. Ẹgbẹ́dì ẹ̀ ní Èkìtì kọ́ ni wọ́n o. Kò sẹ́ni tó fẹ́ pè wọlé. No, daddy ò sí, bàbá ti wà lórí, wọ́n ti wà lórí omi. Wọ́n ti wà lórí sí. Nǹkan méjì yẹn ní kí mọ́mí Rich Grace bọ́tà kan wá fún mi lésì. Ẹ bá mi bèrè pé ta náà sọ fún pé àwọn mọ̀ pé Ṣítù ò ṣiṣẹ́, fáìlì bàbá Mohbad ó ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni. And even kí mọ́mí Rich Grace má sọ, we are not stupid. Tábà kàn dákẹ́, àkàn dákẹ́ ni. It is so obvious. Èèyàn kan ti pè wọlé. Hello.
Hello, Sister BJ, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ wo, ẹ ṣáà take it easy. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tó wà lẹ́yìn yín á fojú àwọn aṣebi hàn. Tẹ́ bá rántí ìgbà tí woman Rich Grace yẹn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, ìfà tó tó join justice for Mohbad, ó kọ́kọ́ jáde ńgbà kan as an evangelist or so, tó sọ pé I want to believe pé àwọn tó pè é sìn tán jọ lọ ń ṣe kọ́nikọ́ni, tán jọ ń ṣe conspiracy theory wọn, nǹkan tó kọ́kọ́ bọ́ta tó sọ yẹn wọ́n fi ẹ́ńtà ẹ̀. Tẹ́ bá gbọ́ sí nǹkan tó sọ, ó ní pé pẹ́pẹ́pẹ́ kan wípé òun fẹ́ sọ fún ọba yẹn, I won't want to mention any name, kò yẹ yí bẹ́ẹ̀ yẹn, ó àti ní gbogbo àwọn tó ń listen, wípé òun ò bá rọ ọba yẹn bí Ọlọ́run ṣe fi hàn òun pé kí ọba yẹn kó pe bàbá Mohbad, kó pe àwọn ọba ọba bí ẹgbẹ́ ẹ̀tiẹ̀ náà, kó pe bàbá Mohbad sí ìyẹ̀wù, kan bẹ.
Mo rántí ìgbà tá a kọ́kọ́ mọ̀ wọ́n nìyẹn, bẹ́ẹ̀ ni.
Nǹkan Wá sọ nìyẹn. Ṣé I want to believe, ṣe lè mọ̀ pé internet never forget. I want to believe wípé ìfẹ́ ìgbà tí mo gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ah, ọmọ ìyè mi kàn sọ sí mi pé, ah, nǹkan tó fi enter woman ìlélẹ̀ tó nǹkan tó sọ yẹn wọ́n fi wá rí pé wọ́n wá pè mọ́ra wípé ṣe rántí pẹ̀lú Ọlọ́run tó fi hàn yín wípé kí ọba yìí kó bẹ bàbá Mohbad, pé nǹkan tó lọ́ọ́ fi hàn yín nìyẹn. So nǹkan tó, I'm sure nǹkan tó ń lò fún yẹn tó fi wá pè mọ́ra, tó fi lọ́ ń ṣe kọ́nikọ́ni, tó fi ń ṣe ẹ̀mí tí ẹ̀rọ wọn tó ń ṣe conspiracy wọn, tó wá pè bàbá Mohbad pẹ̀lú bóyá the so concern, tó wá fi ń bẹ̀bẹ̀ ẹ́ wípé bàbá báyìí ni bóyá Mohbad kan ló lọ mọ̀ yìí, àmọ́ ṣá, ẹ jẹ́ ká ṣe ní gbogbo, ẹ jẹ́ ká ṣe ní bòńkẹ́lẹ́, ṣe ti gbọ́ báyìí báyìí báyìí, bóyá nǹkan ọmọ yín ẹ máa rí gbà kìnnì kan kìnnì kan tó máa ṣe DNA yẹn, ẹ lè jẹ́ ká jọ ṣe gbàgbọ́ ẹ ká. Ah, Nigeria is too corrupt. Ṣe stand or no stand, èmi ti sọ iná rẹ̀ ti sọ tipẹ́ tipẹ́ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ justice pé ẹ bìlí pé Ọlọ́run báyìí.
Ọlọ́run ló máa gbà fún wa, mo ti sọ, mo ti sọ.
Ẹ ti sọ, ṣẹ́ni nǹkan tẹ́ ẹ sọ yẹn lásán, mo ti like ẹ̀ jù. Kò mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi yìí iṣẹ́ pé Nàìjíríà làwọn yẹn pé Ọlọ́run nìkan ló máa fún Mohbad ní justice in a very very miraculous way. Ìyẹn ṣáà máa wò. Ṣe rò pé lọ́ọ̀yà Wùmí Fálànà, ẹ rò pé wọn ọ̀dọ́ mara wọn ni àwọn ló máa ní sẹ́.
Gbogbo wọn wà ní ògbóni, gbogbo wọn máa ń ṣe, àwọn jọ́ọ̀jì ẹ máa wà ní ògbóni. Àwọn onígbà wọn nígbà wọn lọ́ máa fi ṣe. Kí lẹ rò bó Oríyọmí fi stop?
Ẹ ti rí gbogbo yẹn tó wọ́n ti fẹ́ra wọn, wọ́n ti pè pé ṣo fẹ́ dojú mi ni, ṣo fẹ́ dojú, wọ́n ti sọ nǹkan fún wọn, ti wọ́n ti fẹ́ ṣe sọ̀rọ̀ yìí, wọ́n ti lè má ṣàgbàgbọ́ lọ́ba tó ti kúnlẹ̀ síwájú ẹ̀ pé báyìí lóòótọ́ ẹgbà ẹ̀ṣẹ̀ kìíní kan ẹ̀dẹ̀ mọ àwọn tó wà.
Ẹ ṣẹ́rí, èmi ti sọ, á jọ gbogbo yín lójú tó bá yẹ pé Ṣítù máa sọ fún bàbá pé we have to sit on the round table, we have to sit on. A ní mò ń sọ nǹkan fún yín, gbogbo yín ń wò mí o. Ẹ rò bí mo kàn ń update lásán ni o. Tí mo ń wo gbogbo yín tẹ̀, mo ń wo gbogbo wọn tó ń sọ pé, mo ń wo gbogbo wọn tó ń sọ pé, "Ah, BJ, don't say that, we have to guide the DNA." Which DNA? Hello, hello.
Ah, ó mà ṣe o.
Tóun bá ti involve VDM, ẹ gbàgbé ẹ.
Ṣé gbogbo ìgbà tí àpòtò yóò kàn tó fẹ́ sọ ń sìn, ah, ó máa dùn mí, ó máa dùn mí, ó máa dùn mí, kó sáré wá, kó sáré wá padà. Anyway ṣá, ṣé ní gbogbo wọn, wọ́n ti gbà bọ́dé. Gbogbo ìgbà tí àṣà máa fi ń jáde, Sister PJ pẹ̀lú confidence, "I'm ready to do the DNA, I'm ready to do the ah," omi ló kọ́ mo ní, ah, ọ̀bẹ ibi ti rìn fáà pé ṣé kìí ṣe pé wọ́n tún bọ́ ṣe bá ènìyàn ṣòro, ṣé kìí ṣe pé wọ́n tún ẹ́ńtà sáàmì náà, wọ́n ti rò tipẹ́ tipẹ́.
Ẹ̀yin ò rí níjọ́, ẹ rí ní last corona ni wọ́n ṣe wọ́n àti lójú wa náà tí Ṣítù ń bi olóòbùkún lọ́ọ̀yà tẹ́mù yẹn pé, "I hope you are ready for DNA." Sí tán jọ ń rẹ́rìn, àwọn olóòbùkún, àwọn apárí òrí suit wọn, wọ́n wọ kóòtù wọn náà, wọ́n wọ suit.
Ẹ wọ́n after the corona, ẹ wọ́n update tí ṣíṣe sọ tó ní the judgment was fantastic, the judgment was fantastic.
No, ẹ wo gbogbo yẹn, ẹ wo, ẹ wo. Hello, caller. Hello.
Kálẹ̀ o, Sister Bukky.
Ẹ kalẹ́.
Ma.
Ẹ kalẹ́.
Yes ma. Yes ma. Ṣẹ́rí, ìjọ tí San Shitu tó ti lọ fún interview nípa ọ̀rọ̀ awó yíyan tí mo ti ń gbọ́ pọ́n bàjọba ṣiṣẹ́, ìjọ ẹ̀ lèmi ti ń parọ́ pé ọ̀ àti wọn one chance. Torí kò àwọn ìjọba là ń bà fà, so obviously ó máa compromise. And besides, gbogbo èyí tí Mama Rich Grace ń ṣe, ó kàn fẹ́ scare everybody away ni. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, ó jẹ́ máa fi bàbá sójú àgbà mi, ó máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn.
Ẹni tó jẹ́ pé àná sọ pé kó ẹni tó ẹni ó ní ó ti sọ pé òun ṣẹ́rí. Èmi gbọ́ story lánàá, ẹ̀rù bà mí. Wọ́n ròyìn bí wọ́n ṣe love owó, bí bó ṣe love owó bí.
Like ara wọn, àwọn ta love wọn jẹ̀ nílé, a máa padà lẹ́yìn wọn. At the end of the day, wọn wá fi wọ́n.
Wọ́n wá fi bàbá yẹn sílẹ̀. Ẹ ti gbà tán, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
So gbogbo èyí tó ń ṣe yìí tàbí ìmọ̀ tí bàbá bá wà lórí ṣe tó bá ń gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó yẹ máa play out gangan nìyẹn. Ó ti pẹ́ tèmi ti ń pariwo. Mo pè yàn bí mẹ́ta kan, mo sọ fún wọn, mo ní San Shitu is not the right person. Ìjọ tí mo ti gbọ́ pé ó ń bá ìjọba ṣiṣẹ́, mo ní, come on, ìjọba là ń bà pò náà, so kí wàá lè expect? Kí lẹ fẹ́ kó ṣe? Ó máa support wọn obviously.
Ṣítù iná, àǹtí Ṣítù iná ló sọ. Ṣé wọ́n ti gbà tán ní bàbá lọ báyà Mohbad Ṣítù náà ló sọ fún bàbá kó lọ máa bá bàbá Mohbad, kó lọ máa bá ìyá Mohbad, kó bí wọ́n lè rí àṣírí lọ́wọ́ ìyá Mohbad. Ọmọ èmi ò kúkú tètè mọ̀. Ẹni sùúrù, sis, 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 ẹni sùúrù sẹ, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ jọ, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ṣé mo pé mi tètè mọ̀? Mo kúkú sọ fún yín, bàbá ò mi mọ̀ nǹkan kan, mi ń bi bàbá lọ́rọ̀. Ṣó ti yé yín? Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mi mọ̀ nǹkan kan. Ṣé níjọ́ yẹn, ìjọ́ tí bàbá ìyá Mohbad àti King White àtàdúrà wọ́n lọ sọ́dọ̀ Ṣítù, mi kúkú mọ̀ nǹkan kan. Bíọ́dún ló sọ fún mi, Bíọ́dún yìí ló sọ fún mi pé bàbá àti ìyá Mohbad àti King White àtàdúrà wọ́n lọ sọ́dọ̀ Ṣítù. Mo ní kí ló lọ ṣe? Mo kọ̀ kọ́ọ̀tì ni. Meanwhile, àṣẹlédì tó wà l'Amẹ́ríkà yẹn ti ń pè mí pé kí ni bàbá lọ ṣe pẹ̀lú ìyá Mohbad, pé kí ni ìgbà bàbá òkúkú sọ fún mi o. Ọmọ yẹn ló sọ fún mi pé bàbá sọ fóun pé Ṣítù ló ní kóun lọ máa fàyà Mohbad mọ́ra. Lady yẹn bínú pé tó bá lògùn fún ẹ ńkọ́? So gbogbo ìtọ́sọ fún wọn lọ sọ́tẹ̀ lọ́nà yẹn, Ṣítù ló ní kọ́ lọ bára wọn sọ̀rọ̀. Ṣé lọ́ọ̀yà tó fẹ́ wá justice fún wa ni?
Ìyẹn wá kó fóònù sí gbogbo ara nígbà tó lọ bẹ̀. And again, ọ̀rọ̀ Àbújá, ìgbà tán ní bàbá jáde padà tán ní àwọn ìjọba pé àwọn.
Ìjọba olórí burúkú wo? Ṣítù ló ṣí format ní sis mi, Ṣítù ló ṣiṣẹ́ yẹn.
Mo ní Ṣítù ló ṣiṣẹ́. Báwo ni ìjọba ń pè wọ́n ṣẹ́ṣẹ́ mọ̀ pé àwọn àjọ?
Ẹ sis mi, ìjọba ò pé àṣànà, ìjọba ò sọ pé kọ́ interview àwọn 15 people. Bàbá Mohbad ṣá tí ò sí bẹ́ẹ̀ ló ń pè lójoojúmọ́. Format ni Ṣítù ti rí ngbà yẹn pé gbogbo wa a ti wà against òun, bó ti ṣe gbé yẹn wọlé nìyẹn.
Ó ga. Gbogbo nǹkan tó sọ lẹ́nìí, gbogbo wa mind most of us òun lẹ́ ń sọ àti rí bó ṣe ń play out. Ọlọ́run á jù wọn lọ.
Àmín Jésù. Ẹ ṣé, sis mi.
We tried our best.
But that's it, my sister. We try.
And you are one of the reasons mo fi dúró sórí kíní, torí mo mọ antecedent yín. You are one of the reasons mo fi ń believe pé sẹ́ àní àmàgbà justice for BJ to dúró tó fún wọn láti dúró báyìí. But it is well. Ọkọ̀ bí ipa rubbish effort most of
Honestly, it's so disappointing, it's so frustrating láti 2 years. Ṣáà níṣẹ́ ni, àníṣẹ́ ni, àbọ̀mọ́ wa ló kú ni. Ẹ wá sọ wá di idiot. Who does that? Mo tẹ̀ rí pé báyìí tí ì ṣe ń sọ̀rọ̀ gan, ó ń kan wọ́n lóminú. Mo rí pé inú yín ò dùn, àǹtí. Ẹ pẹ̀lẹ́.
I just keep mute. Torí mo ti sọ pé mi ò ní bú bàbá, no matter what, I would rather walk away. Torí ó ń dùn mí. Àwọn bàtà máa ń jà fún táwọn máa pariwo lórí TikTok, táwọn máa gbé wọn. Ó sad now.
Wọ́n ní kẹ́ ṣe nǹkan, ẹ̀ dẹ̀ lọ́ máa ṣe nǹkan míì. Bẹ́ẹ̀ ẹ̀ dẹ̀ lè blame bàbá náà, sis mi. Máa yẹn ń ṣoògùn, gbogbo àwọn lọ́yà Èkó ló ń ṣoògùn, ológun ni wọ́n.
Continue, Ọlọ́run á mú wọn.
Àní níbi tí bàbá bẹ̀rù máa yín dé, tí máa yín bá fi white wọn bàbá, kí bàbá mọ̀ pé white ni, bàbá máa sọ fún yín pé black ni. Ẹ gbọ́ nǹkan tí mo ní bàbá sọ ni. Bàbá ní táwọn bá lé Ṣítù, àwọn ò lè rí lọ́yà tó dàbí tó ga, àwọn ò lè rí lọ́yà tó ga ju ipe àwọn.
Kò sí any significance tó ṣe.
Kò sí kankan. Àǹtí, ẹ lọ wo update, àǹtí, ẹ lọ wo update mi. Mo ṣàmì pé update mo ṣe, àǹtí, ṣe rántí pé update mo ṣe, mo ní kéèyàn kan fún mi ní nǹkan kan tí Ṣítù ṣiṣẹ́. Ó wá mú gbogbo lórí burúkú appeal òfò ló ń send sí mi. Èpè mo gbé ṣẹ́ńdọ̀ yẹn tó ń fẹjọ́ olórí burúkú ènìyàn ṣòro sùn mi, ó wá ń send appeal. Sis mi, ẹ jẹ́ kí n shock gbogbo yín lálẹ́ yìí. Ibi tẹ́tí mọ̀ pé Ṣítù ti gbàbọ̀dẹ̀ fún wa, gbogbo information nǹkan tó ń ṣe, ó lọ send ẹ̀ sáwọn anti-justice, àwọn tó wá fẹjọ́ sùn ẹ̀.
Ìyẹn ló dà mí lórí rú. God as in.
Ẹjọ́ sójà kó forward nǹkan tó ń ṣe fún bàbá, kó send ẹ̀ anti justice, ìtorí àwọn ènìyàn ṣòro fẹjọ́ sùn.
Kò ń ṣe gbogbo ẹ̀ la lè gbọ́, but àwọn kan, àwọn rífà kan kọ̀ wá.
Àǹtí, ẹ dúró náà o, àbí gbogbo yẹn ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Ìgbà tẹ́nìyàn ṣòro fẹjọ́ sùn Ṣítù, Ṣítù kó gbogbo nǹkan tó ń ṣe, gbogbo document tó forward sí court, ó send ẹ̀ sáwọn anti justice. Ẹ dẹ̀ sọ fún mi pé lọ́ọ̀yà nìyẹn. Ṣé bàbá fún ní authorization? Ṣé bí nǹkan tẹ́nìyàn ṣòro ṣe nìyẹn tá fi lè dànù? We are doomed. I will tell you all as it is. Ẹ kàn fọkọ yín sọ́dọ̀ Ọlọ́run.
Mo ti sọ. Tá a bá ń rí nǹkan tí kò dáa, ká máa kọ́ lára wa káwọn gbogbo ẹ̀ pé ká máa fi wá ṣe ẹ̀yẹ.
Á dà fún yín, àǹtí. Ẹ máa sọ pé ẹ má jẹ́ ká fi wá ṣe yẹ̀yẹ́, kọ́ má bàa fi wá ṣe yẹ̀yẹ́. Ṣé mo wà nù brotherhood of kìíní.
Ẹ jẹ́ ká máa sọ èwo ni wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́. Ṣé abáfẹ́yàn kan wá bí ni? Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? We are fighting for one cause, justice for Mohbad. So kéèyàn kankan má máa bá wa sọ pé wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́. Kódà náà.
Ta ló blame believe pé ìyá yẹn ló ń ṣe gbogbo nǹkan tó tó yẹn? Ó bad o, ó bad as well.
Sísè ẹ̀dẹ̀ má gbàgbé pé I trust wọn.
Àwọn tó ń jáde lójoojúmọ́ táwọn máa ṣe kínní, èmi tí mi jáde host gan, mò ń filẹ̀, mo wá yín máa jíbọn ṣe ń fi àti kọ́ńfí, but how to come out yesterday, àti kọ́ńfí tèmi mọ̀, wọn sáré jáde fún yàn bẹ́ẹ̀, wọ́n máa fún yàn ní long rope. Àná wọ́n jáde, mo mọ̀ pé no, wọ́n ti ní nǹkan kan, ó ti kàn wọ́n níbi tó kò dà nìyẹn. It is well.
Ṣítù ò ṣe nǹkan kan. Ẹ rí pé Wùnmí, ẹ rí pé over confidence ẹ pọ̀ ni, kò ní dáa fún gbogbo yín. Ọlọ́run, nǹkan tójú bàbá yẹn rí, ojú yẹn á rí. Ìkànnìyàn. Ó jẹ́ kí n kórìíra àwọn Nigerians gan pé tànìyàn fẹ́ trust. This woman will come up with Bible verse. Kó tó sọ̀rọ̀ kan, Bible verse ti tẹ̀lé, àdúrà ti tẹ̀lé. Ẹni tó bá tẹ̀ ti mọ Bible jù, àwọn ló máa ń wicked jù. Ẹ lọ wò, ẹni tó bá mọ Bible jù láyé, àwọn ló máa ń wicked jù.
Ọlọ́run bá ṣe máa èmi, I don't just trust them. I don't just ẹ̀sìn ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ló tún ti ṣẹlẹ̀ yìí náà. Wọ́n máa ń rò pé yàn kàn gbà tí
The same thing, ẹ wo, the same thing ló ṣe, the same thing ló ṣe fún wa nígbà autopsy. Olórí burúkú gbogbo wọn bó ṣe kórìjọ ni. Èmi dẹ̀rẹ́ ibi tẹ́tí máa mọ̀ gbogbo yín, mo máa sọ fún yín, mo kì í tọ́ pinpin. Nǹkan tó bá sọ fún mi ni máa tẹ̀lé. Hello, ẹ kalẹ́.
Hello, okay. Ẹ kalẹ́. Fóònù yẹn, mo bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan láti Amẹ́ríkà, ó cut. Kò lè ní bẹ́ẹ̀, bóyá network ni. So bí mo ṣe ń sọ lọ, Sister BJ, ẹ̀yẹ ṣàfọkàn ara yín balẹ̀. Wọ́n bọ́ ṣe wà ní gbogbo wọn ti gbẹ̀bọ̀dẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, eléyìí ò tẹ̀ ṣàlẹ̀ jẹ́ sí. Gbogbo ara lọ́pọlọ, gbogbo ara la lójúmú, la lè ronú, la lè think deep. Wọ́n ti pe bàbá, wọ́n ti pe àṣàrà, gbogbo wọn ti jọ ṣe round table talk. Ẹ má jẹ́ parọ́ tán ni. Wọ́n ti pe bàbá, gbogbo wọn ti ṣe round table talk. Gbogbo eléyìí tí bàbá wa ń jáde, wọ́n wá ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ yẹn tí wọ́n tiẹ̀ mọ̀ kọ́tà wọ́n ṣe mọ́ yẹn. Wọ́n ti jọ sọ round table. Torí mo gbọ́ táwọn olùlẹ̀ nation tí wọ́n tó ń ṣe TikTok tó sọ pé àbí ìjẹ alpha o, bàbá ti update fún ẹ bọ̀, mi ò mọ nǹkan tí bàbá sọ, mi ò wo kíní yẹn. Àbá ti update fún ẹ, kíní tó fẹ́ máa ṣe yẹ̀yẹ́ wípé kan fi alpha, àbá ti bàbá ti dára ẹ̀gbà lọ́wọ́ yín, àbá ti dára ẹ̀gbà.
Bàbá tó sọ fún mi kó tó bọ́ta, gbogbo ẹni máa put up tún sí kí gbogbo yín rí.
So wọn ò pé ẹwà àwọn wèrè yìí, ẹwà àwọn wèrè tí ò níṣẹ́, tí ò ní tọkọ̀ mọ́ máa rán nonsense on media space. Sister BJ, ẹ ṣàfọkàn ní balẹ̀. Ẹ ti sọ from inception, ẹ ti kọ́kọ́ sọ pátákó sọ nìyẹn pé Ọlọ́run ló máa fún wa justice. Ẹ lẹ́ẹ̀ trust anybody ní gbogbo Nàìjíríà. That was what you said. Ó yẹ ti gbàgbé podcast yẹn ìfẹ́ Ọlọ́run ló máa fún Mohbad justice. Ọjọ́ yẹn tó play, ẹ play orí bàbá àrà kan sí ìfẹ́ Ọlọ́run tẹ̀sìn ló máa fún Mohbad justice. Bàbá Mohbad, kẹ máa gbọ́, tẹ bá gbàbọ̀dè, tó bá pè yín, tẹ́yìn náà lọ ń sáì nọ́ọ̀sì àbí tẹ lọ bá wọn sọ, tẹ lọ support depression. Ọlọ́run, orí Mohbad ó máa jà fún rẹ̀. Mohbad ẹ̀ máa gba justice. Ọlọ́run máa fún Mohbad justice. Nípa bíbẹ̀ yẹn, ṣàfọkàn ara yín balẹ̀. Ṣe ti gbọ́? Ẹ máa tọ́tọ́ Ọlọ́run tẹ̀ ṣe ní kẹ́ máa ṣe lọ. Ṣe ti gbọ́ sí?
Ẹ ṣé.
All right.
Ó ga ọ. Ẹ mọ nǹkan tó ń dùn yín, tó ń dùn mí. Òkè, ẹ ń béèrè nọ́mbà TikTok wà níbí báyìí sí, ó máa yọ nọ́mbà yẹn. Ẹ jẹ́ kí n wo nọ́mbà yẹn kí n fún yín, mo bọ̀. Ẹ mọ nǹkan tó ń dùn mí, kò ń ṣe wàhálà tèmi ló ń dùn mí o. Ọlọ́run, gbogbo nǹkan tí mo ṣe sínú justice yìí, mo tiẹ̀ kò dùn mí. Ṣé rí gbogbo yín yìí ló ń dùn mí fún, ìtorí àwọn kan pè mí, wọ́n sọ predicament wọn ìgbà táwọn wọnú justice yìí. So I know what it takes. Ṣebí mo ní kí bàbá bọ́ta lọ ṣe show yẹn, kẹlẹ̀ mọ́ pé kò dùn mí. Ẹlòmíì ò ní gbà kan bọ́ta lọ ṣe show yẹn náà, a ní ṣe fẹ́ disgrace mi ni, bó kò dùn mí. Ṣe rí wàhálà tí gbogbo yín ni mo wà concern about o. Tó bá fi dídá mi ní sọ̀rọ̀, má kàn máa lọ ni bọ̀ mi gbúdọ̀ lọ. Òun ló ṣẹlẹ̀ nígbà ọ̀rọ̀ jápátá jẹnẹ jápátá tó lu gbogbo ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn aráàlú òyìnbó ń jìbìtì, tó wá ní kí n walk away. I don't walk away. Bí agbogbo yín ò mọ̀ mí ni, I don't walk away. Máa sọ nǹkan tí mo mọ̀ kí n tó walk away so that conscience mi á clear anywhere tí n bá lọ. Mi ní máa regret pé ah ah, àbí nǹkan tí mo ṣe òye yín. Mo ń bọ́, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín. Ó sad, ó sad, but it is what it is. It is what it is. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín: 07426926313. Ẹ jẹ́ kí n tún pè: 0742692.
2692631 3. Ọmọ máa kú, ọmọ máa yè. Kí bàbá tiẹ̀ sign, kó sign ní document àwọn critical thinkers, ká tiẹ̀ wo nǹkan tó fẹ́ ṣe. Àlè sọ pé àwọn justice kakọ̀ kó gbó àbí? Why is he not signing? I don't know. Ìgbà tí Rich Grace máa jáde, ó wá manipulate public. Ṣé tí wọ́n ti ń fún lówó lọ́ṣẹ́ ń control ẹ̀? Hello, caller. Hello, máa gbé fóònù mi o. Ẹ yí kíní ẹ̀ sílẹ̀ kẹ́ sọ̀rọ̀. Hello, hello.
Bukola Jesse.
Yeah.
Okay, good morning. I won't reveal my name for a reason. I can tell you why tomorrow. And I speak Yoruba very well, but I'm very emotional right now, so I think I just want to speak as I'm speaking now.
Okay.
This is very depressing. It's very sad. Very, very sad. But I just want us all to be calm and please listen very carefully.
Okay, ma.
I tried to connect with you a few months ago, but I wasn't able to. This is a very spiritual matter. And this is actually a battle of souls of all Nigerians. It's a battle for Nigeria. The writing is on the wall. This case is so glaringly plain for all to see. I'm not on anybody's side. I'm on God's side. I'm on the side of justice. I'm a mother. And some people or somebody has lost a son. Nobody is above the supremacy of God. Not a single soul. Whether you have money, you have class, you have power. God's supremacy is ultimate. And this is what everybody is forgetting. Life is transient. We cannot live, we can't, no one of us can live more than 150 years.
Bẹ́ẹ̀ni.
I remember very clearly when my nieces and nephews were born. And most of them are married and parents. My children are very close to marriage. Life is so short. I lost my mother 2 years ago. She was almost 90. And my life fell apart. Whilst I was supposed to be thanking God that He left her with us for that long, I was so depressed that because she was the closest person to me, easily. So without, I know there are a lot of people who probably want to speak to us tonight, but this is a highly spiritual matter. And we can only call on God. Why do I say it's highly spiritual? Gbogbo àwọn tó wà nínú ọ̀rọ̀ yìí, kì í ṣe pé wọ́n lọ school. Kì í ṣe pé they know better. They go abroad all the time. What is the government of Nigeria doing? The reason we're in this situation is because of the government. It's nothing to do with SAN Shittu. It's nothing to do with Baba Mohbad. It's nothing to do with anybody. I didn't know Mohbad. The reason I picked this case up was because it was clear injustice. Nobody has a right to take another's life. This young man had his life taken away from him. This is the only reason I got involved. And you will not believe it, Bukky, I've been following you from day one. I can write 10 books on this case. The government is the government, they need to step forward because this is not about Mohbad. Wọ́n fa ìlú yẹn sẹ́yìn.
But auntie, can I quickly chip in?
Please.
You said the government should step forward. If we have a good lawyer, they can do that. But in a process whereby all the lawyers are being compromised.
That I agree with you, but Aaron Potter and Sonon in the sense that what is failing us is the system. These same lawyers on other clients will do the right thing and they'll get the right results. Do you see what I mean?
Yes.
The system that is way above not just people, but also justice.
Auntie, ṣé kí n sọ kíní kan fún yín?
Then,
Ohun governor kan tó ṣe governor, kò tí ì ṣe governor, ó contest fún governorship in Ekiti or somewhere in Ondo State 2 days ago. It was allegedly said that one of his wife pushed him láti balcony sísàlẹ̀. Ṣe mọ̀ wọ́n ti ń ṣe investigation, wọ́n ti wá killer yẹn síta.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Nǹkan táṣànà ṣe fún Mohbad gangan nìyẹn o. Dèní àṣànà yan fandafanda bàbá Mohbad àtàwọn tí ò sí ń bẹ̀, àwọn ilẹ̀ ń threatening láti wá gba olórí burúkú lọ́yà tí ó àwọn lọ́yà olórí burúkú tó máa gbé ọmọ sí bí bàbá Mohbad ṣe gbé Mohbad sí, wọ́n tún wá gbà bọ̀dẹ̀. Ah.